Daddy. Daddy. Daddy.
Ta ni? Ah, Báyọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà wo ló wọlé?
Ẹ ti dẹ́rù bà mí. Kí ló le tó yìí?
Báyọ̀, ó ti sú mi pátápátá.
Kí ló sún yín?
Ó tiẹ̀ tí ó ti sú mi báyìí.
Ẹ kí ló sún yín?
Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo ti ń manage, tí mo bá manage káwọ́ ṣe, wọ́n ti fẹ́ sọ́bẹ̀ di hòtẹ́ẹ̀lì báyìí. Wọ́n ní wò bá bẹ́ẹ̀ nìkan kan dá ń bẹ̀ kó tó fọ mọ́tò mọ́. Ẹ̀ṣọ́ ṣé kò tó kó súnyàn? Ṣáyé ò ti bàjẹ́ báyìí. Mi ò mẹ́ntẹ́ mi ṣẹ́ o. Mi ò lè mọ tí màá ro tèmi fún o.
Daddy, agbára Ọlọ́run, ayé yín ò ní bàjẹ́. Daddy, ǹjẹ́ nígbàgbọ́ pé tí ọ̀nà kan bá tì, ọ̀nà kan á ṣí?
Mo ní tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú situation of things mi ò ní mọ́.
Bó ṣe lè wù kó rí, Daddy, àfi kẹ́ ní sùúrù. Tọrọ kọ́bọ̀ kan ìwà náà tí mò ń fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mò ń rí.
Báyọ̀, tọrọ kọ́bọ̀, ṣé tọrọ kọ́bọ̀ tó yàn survive? No, ask me. Tọrọ kọ́bọ̀ ni máa jẹ, nìyẹ́ ẹ máa jẹ, làwọn àbúrò ẹ máa jẹ, ṣó tó yàn survive?
Bí ò bá tó yàn survive, tí ò tó yàn lálùyọ, ẹ ṣàlẹ̀ ní ká máa ní sùúrù, bó pẹ́ bóyá Ọlọ́run á ṣèyanu. Àmúdá ẹ̀mí lójú o. Kinní kan dá mi lójú tí ò sí ẹnikẹ́ni tó lè gbà kúrò lọ́wọ́ mi. Ẹ ò lè bímọ tó tó bí mo ṣe tó yìí kí n má mọ nǹkan tó kàn láti ṣe. Mo mọ̀ pé kò sí bó ṣe lè wù kó rí. Màá mọ ohun tí màá ṣe tó jẹ́ pé ọjọ́ kan máa wà tẹ́ máa jókòó tẹ́ ẹ̀dẹ̀ máa máa rẹ́rìn wípé àṣé mi náà ti jìyà rí. Ẹ kọ́lẹ̀, ó dá mi lójú ni.
Ọlọ́ ajé orí bẹ́ẹ̀.
O ẹ wo Daddy, àní ní kí téèyàn má dà, àmọ́ Ọlọ́run àtún tiwa náà ṣe. Daddy, 5,000 ló wà lọ́wọ́ mi, 253.
Fi 500 sí.
Daddy, kí ló dé?
Ó ṣe sórí 25 yìí, ìyá Kábírà ló ní mo ti jẹ gbèsè síbẹ̀ torí tìjú. Sórí 500 tó bá fún mi yẹn, ìrìn máa fi ṣọ́ọ̀tì àpò. Mi ì gbọ́dọ̀ mú kankan lọ eléyìí.
Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? 15 ni.
Ah, Báyọ̀, ewé kan mo pè, ìgbẹ́ ewé ló kó fún mi. Ò ní owó tì.
Àmín.
Gbogbo ohun tó fẹ́ ṣe, Ọlọ́run á jẹ́ kó o lè ṣe.
Àmín.
Àwa ṣíjú èmi náà tẹ̀ mí lọ́wọ́, á tó mi lẹ́nu.
Àmín. Mọ́mí nǹkan lọ́dẹ.
Ẹ bá lọ sí wá fẹ́ survive.
Ẹ má worry, mọ́mí ńkọ́, Tóbi ńkọ́?
Sọfẹ́ tó fẹ́ fowó lẹ̀ fún wọn.
Náà mo tiẹ̀ fẹ́ rí Tóbi, mo fẹ́ rí Tóbi, mo fẹ́ rí Tóbi, ó ní tí mo fẹ́ bá sọ.
Tóbi ò mà ní fóònù mọ́ o. Ọlọ́mọ máa jẹun fojú sunkún ọmọ. Báyọ̀ dẹ̀ ní ìpinnu rere fún ìdílé yìí. Ọlọ́run bá máa ṣàánú mi. Tí ẹ gbọ́ ná. Ṣó wá lè jẹ́ pé Báyọ̀ ló pa ọ̀gá ẹ̀ ni? Báyọ̀ tèmi bí kò lè dá adìyẹ pa tóró lójú àánú. Ó máa jànà kúrò ní yàrá ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ. Something is wrong somewhere. Ọlọ́run ọba tèmi máa dánwó ẹ o. Má máa jẹ́ orúkọ mi ó. Ta ni ẹ?
Ọlọ́run kó yà wá yàgò, kó yà wá wàhálà. Ah! Ó jàre, káàbọ̀ ọkọ mi. O ṣé o, o ṣé, adúpẹ́, o ṣeun.
Kí ni kí n bá yín wá fún jíjẹ náà?
Ah!
Owó oúnjẹ kọ́ la bá wá.
Wọ́n á dà fún ẹ. Ah! Ó ní agbára.
Ẹ ǹlẹ́ o.
Ah! Bàbá olórí ẹbí, ẹ ra o.
Ẹ mọ̀ kú ìjókòó. Ṣé dáadáa ni o?
Ẹ kújọ́ mẹ́ta, ẹ ra sà. Ẹ ṣé adúpẹ́ sà.
Ẹ kú ìjókòó.
Ẹ kú àtijọ́ sà.
Àìréwú lọ́sàn-án àmọ̀ rí yín. Ẹ̀ǹdẹ́ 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 lẹ̀.
Ṣeun sà. Ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Tọ́pẹ́ ńkọ́ ń bẹ̀? Ṣadé ńkọ́ o?
Àlàáfíà ni.
Àlàáfíà ló wà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé òsì tá a fi rí yín o.
Bàbá olórí ẹbí, lórí ọ̀rọ̀ bàbá Báyọ̀ ni o. Nígbà tí mo rò ó tí mi ò ríro, ó ní mo ṣe pé ya Tọ́pẹ́ tí mo ní kó wá bá mi bí. Àbí ṣé bá ṣe máa wò leléyìí ni?
Bàbá olórí ẹbí, bẹ́ẹ̀ ni o, ẹ̀yin la wá rí ọ̀rọ̀ sì dé kóòtù, ẹ̀sùn apànìyàn ni wọ́n fi kan Báyọ̀, ọgbọ́n òun láwọn àdá sí báyìí.
Bẹ́ẹ̀ ni o, nítorí pé bàbá Báyọ̀ gan fúnra rẹ̀ agbára káká báyìí ló fi ń rọwọ́ mú lọ sẹ́nu. Ibo ló ti fẹ́ rọ́wọ́ tó fẹ́ fi ṣẹjọ́? Ibo ló ti fẹ́ rí? Àwọn olówó dẹ̀ ni wọ́n ń tákà yìí. Bàbá olórí ẹbí, ó sú mi o, ó sú mi.
Ẹ wò, ẹ wò, ọ̀rọ̀ ẹnìkan ní jẹ́rọ́ lóòótọ́. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ṣé kẹ́ ẹ tó jáde ń lé rárá? Mo ti mọ ìròyìn, mo sì bá yín jókòó. Èmi náà sùn. Ń gbè mí gan rò tí mi ò já. Ibi tí wọn ò tí ì dé ní lọ wájú yìí. Mo ti délé aláwo, mo ti délé oníṣègùn. Ẹlòmí mo ti fi ewúrẹ́ bọ fá, mo ti fàgùtàn bọ ọlẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Báyọ̀? Ọ̀rọ̀ ẹ̀ nǹkan ńlá ni o. Èmi ò mọ ibi tó ti rí ìjàngbọ̀n burúkú. Torí bó ṣe ń bọ́nù kan ló ń kó sínú kan. Bó bá bọ́nú ilé, á tún bọ́nú ilé. Ẹ jẹ́ àjọrò o. Ọ̀rọ̀ ẹ̀ sú èmi náà. Ọ̀rọ̀ ẹ̀ gbèrò fún wa. Àfi kó Lódùmarè kó ṣàánú wa o. Àfi kálájọ bí ó mọ̀ fi wálẹ̀ o.
Àmín.
Àwa gbogbo wa báyìí, gbogbo alájọ múra. Tájọ jáde, kálukú ó gbabi tó bá mọ̀ ni. Torí ọ̀rọ̀ ẹ̀ ó ti dórí góńgó. Àdúrà wa ó dẹ̀ gbà lórí ẹ̀. Alájọ bí ó ràn wá lọ́wọ́.
Àmín.
Àmọ́ ìwọ ìyá Tọ́pẹ́, tí n bá bọ́ ọ sọ̀rọ̀, alájọbí ó bínú. Ǹjẹ́ o ló ti dẹ́sẹ̀ wọnú ilé yìí?
Bàbá, ẹ má bínú.
Kí n bínú, ìbéèrè ni àbí ọ̀rọ̀ tí wọ́n ń bi ọ́ léèrè hùn, ṣé mo kọjá àyè mi o? Tí n bá kọjá àyè, Aṣadé ṣàlàyé o. Mo ti rí kinní nísìnyí. Ah, òórùn ta sí i. Ṣó dáa bẹ́ẹ̀? Àjù báyìí lọ. Ṣáǹjà ni. Àdúrà wa ó gbà.
Àmín.
Gbogbo wa náà lájọ múra sí.
Àmín.
Ọlọ́run ó sì bá wa yanjú ẹ̀.
Àmín, àmín.
Ẹ jẹ́ mú fóònù mi.
Ó dáa.
Mo ń bọ̀.
Dáa. Ẹ má pẹ́. Àbórí ìyá Tọ́pẹ́. Ah! Ọlọ́run kó yà wá yàbí. Kọ́lọ́ má jẹ́ àrí wàhálà. Wàhálà kéré ó tóbi báyìí. Kọ́lọ́ má jẹ́ àṣepọ̀ ṣàgbákò kankan nù.
Olúwa mi, èmi ò rí pé ẹ ká fi àsìkò kankan ṣòfò rárá. Nígbà tí a ti rí èsì ìdánwò tó wà níwájú wa tí àwọn dókítà olóyìnbó tí wọ́n mú wá, tó sì fi àfihàn wípé ọwọ́ Ọ̀gbẹ́ni Báyọ̀ ni a bá ní ọrùn Ọ̀túnba tó jẹ́ olóògbé, èyí sì fi hàn pé ó mọ̀ọ́mọ̀ yí Ọ̀túnba ní ọrùn pa ni. Àbí báwo ni àwọn ènìyàn ṣe máa wà nínú ibì kan tó sì máa pa gbogbo àwọn tó wà níbẹ̀, tó sì máa fi èèyàn kan sílẹ̀? Èmi rò pé Báyọ̀ ó mọ̀ọ́mọ̀ pa Ọ̀túnba, bóyá ó mọ, ó tiẹ̀ mọ̀ ní àwọn dúkìá kọ̀ọ̀kan bí owó, bí ọkọ̀ tí Ọ̀túnba ní síbì kan tí ó sì ṣe àfihàn fún èèyàn kankan. Ìdí rèé tí Báyọ̀ fi pa Ọ̀túnba.
Objection, my lord.
Objection sustained.
Ẹ ṣé, olúwa mi. Ah, ah. Kí ni ìtumọ̀ nǹkan tí ẹnìkejì mi sọ sí oníbàárà mi? Kí ló dé? Olúwa mi, kò yẹ ká fi àyè gba irú nǹkan báyìí nílé ẹjọ́ yìí. Oníbàárà mi ò mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yìí. Ó ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ọ̀gá ẹ̀, ìyẹn Ọ̀túnba. Ìdí nìyí tí wọ́n fi bá ọwọ́ ẹ̀ ní ọrùn Ọ̀túnba tí ó dolóògbé yìí, gẹ́gẹ́ bí àyẹ̀wò tí àwọn dókítà ṣe. Ṣé ní tí agbẹjọ́rò ìjọba ń sọ ni wípé àwọn ọlọ́pàá ilẹ̀ wa níbí, wọn ò mọ iṣẹ́ wọn níṣẹ́, wọn ò mọ túmọ̀ tí wọ́n ṣe?
Order!
Ẹ ṣé, olúwa mi. Torí wípé àwọn ọlọ́pàá tí wọ́n lọ sí ilé olóògbé, wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn tí àwọn ẹni ibi yìí, lẹ́yìn tí wọ́n lọ tán, òun ni oníbàárà mi gba ẹ̀yìnkùlé jáde.
God bless you.
Order!
Wọ́n ti sọ èyí, a sì ti gbọ́. Wẹ́ olúwa mi, mo fẹ́ kí ilé ẹjọ́ yìí dá ẹjọ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí a má fi ìyà jẹ ẹni tí kò ṣẹ̀. Thank you, my lord.
Lẹ́yìn tí mo ti gbọ́ atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, àmọ́ láti fi àyè sílẹ̀ fáwọn ọlọ́pàá láti ṣe ìwádìí wọn ní kíkún, kí a má bàa gbé ẹ̀bi fún aláre àbí gbé àre fún ẹlẹ́bi, màá sún ìjẹ́jọ́ yìí di ọjọ́ 23 oṣù tí a wà nínú ẹ̀ yìí. I rise.
As your lordship pleases.
Yàrá ìgbà ó ń ṣe èèyàn.
Kí ni mo ṣe?
Tó o bá rẹ ń sọ fún ẹ, máa sọ fún ẹ. Ó ń ṣe èèyàn. Ọ̀túnba kú, àwọn agbára kóòtù, ìwọ okó ṣe ìsọ̀rùn bíi tìkẹ́dúkọ̀dì, ó ń káàkiri, ó ń lọ sẹ̀, ló ń jáde. Ṣé ìgbà ló fún yẹn?
Ẹ dúró náà o. Ẹ ní Ọ̀túnba kú. Ẹ jọ, kí ló kan ayé tèmi pẹ̀lú ayé Ọ̀túnba? Nígbà tó Ọ̀túnba wà láyé gan, mi ò rí nǹkan kan tó ṣe fún mi. Mo bá nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ débẹ̀, wọn ò ṣe fún mi. Ẹ wá nítorí Ọ̀túnba kú o, kí wọ́n lọ jókòó sí kóòtù o, kí wọ́n máa ronú àbí bẹ́ẹ̀ kọ́. Èmi ò tiẹ̀ lè ṣe yẹn. Ẹ wò, ẹ Mi ò jẹ́nu ẹ̀, bóyá ẹ̀gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé o jẹ́ inú Ọ̀túnba rí?
Mi ò jẹ́nu ẹ̀ rárá. Olówó má jà sí gegele, má jà sí kòtò. Ìdí ìbá jẹ́ lówó ẹ̀ ni. Ìdí ìbá jẹ́ lówó ẹ̀ ń bí nǹkan kú sí. Ibi àkùsí nǹkan gá kankan mi.
Ẹ látẹnujẹ ni ẹ. Ìjọba ẹ̀yin ò ṣe bàjẹ́ lórílẹ̀‐èdè. Ṣé o jẹ́ inú ẹ̀ rí? Lọ sọ fún mi, ṣé o jẹ́ inú ẹ̀ rí?
Ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí. Ọ̀rọ̀ yín ti yé mi. Torí ò jẹ́nu ò jẹ́ ibẹ̀ ló ń bọ́. Ibẹ̀ ló jẹ́ pé ilé olówó ni bàtà tálíkà yìí máa jẹ́
kú sí. Ilé olóṣì nìgbà kú sí. Ló ṣe ń pààrọ̀ tẹ̀lé bẹ́ẹ̀ nígbà tó ṣì. Ẹ́ ó ń ṣe èèyàn.
Ẹ jọ bàbá àgbàyà o. Kí lẹ́yìn wá ṣe ní hòtẹ́ẹ̀lì o?
Èmi wá láwọn àlejò mi ni wọ́n á jẹ́ kúgbó ayé ń bẹ̀ ni.
Ṣé rí pàgbàyà ni? Èèyàn kú, ẹ ń lọ sí kóòtù, ẹ ẹ̀rọ yẹn, ẹ wá ní ẹ wá jẹ kúgbó ayé mi báyìí. Ṣé rí kúgbó ayé tẹ wá jẹ, òun lèmi náà wá jẹ. So nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ dín kan lọ́wọ́.
Ọmọdé ìṣẹ̀ ni ẹ́.
Ọ̀rọ̀ yìí ti wá yé mi.
Ọ̀rọ̀ ta ló
Ẹ wo, ẹ wo, tí yẹ bí ò bá ṣe ṣe kó ní kálukú wà lórí ọwọ́ ẹ o. Mi ò lè wà kú. Ṣọ́ ti yé yín? Ẹ jẹ́ kó àwọn mi jáde kẹ́ ẹ kó lọ. Ẹ̀yin náà kọ́ ní burúkú lọ. Àgbà àyà. Ẹ jẹ́ gbẹ́rọ sáwọn ńgbà tẹ̀yìn bá kú àwọn nǹkan tó máa ṣe lẹ́yìn yín. Àgbà àyà.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì pẹ̀lú ẹ̀rí tó dájú láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ilé-ẹjọ́ yìí fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìwọ Báyọ̀ Àrẹ̀mú ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Àmọ́ ilé-ẹjọ́ yìí ṣetán láti ṣíjú àánú wò ẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò ẹ̀ ṣe ti bẹ̀bẹ̀ síwájú. Ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí sọ ìwọ Báyọ̀ Àrẹ̀mú sí ẹ̀wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Ẹ wo, ẹ wo bàbá, ah, wàhálà yìí pọ̀ gan ni o, wàhálà yìí pọ̀ gan látẹ̀kọ́. Mo bí yín léèrè ní pé níbo láti fẹ́ bọ́lẹ̀, ibo lẹ ti fẹ́ bọ́lẹ̀, ibo lẹ ti fẹ́ bọ́lẹ̀, ibo, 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 ẹ yẹ sọ fún mi, ibo wà láwà yìí, ibo wà láwà yìí.
Àní o má bínú.
Ah, ẹ wá, owó tèmi da.
Ah, sọ́rí, ibi tí mo lọ yẹn kẹ̀kẹ́ ló wà lọ́kàn mi, ìjọba bínú torí Ọlọ́run. Sórí tí n bá fún ẹ, bá mi fìfẹ́ gbà bẹ́ẹ̀, n tó ń ṣe mí Ọlọ́run jẹ́ kó rírú ẹ̀.
Ah, 200 naira. Ah, ẹ ní bọ́ kúrò nínú ìṣòro yín o. Ẹ̀yin bàbá ó ṣe yín bàbá dáadáa. Ẹ mà gbà mí látàárọ̀. Ìwọ lọ 200 naira. Mo iṣẹ́ lọ látàárọ̀, mo gbé yín, ẹ wá sọ ẹ mú mi 200 naira lẹ wá fún mi. Ọlọ́run máa mú yín ni. Ah, 200 naira láyé mi.
Yes sir, yes sir, yes sir, yes sir.
Tó bá gbìyànjú àti ṣe kan rẹ̀, máa fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Yes sir, mi ò mìíràn sir, mi ò mìíràn. Yes sir, mi ò mìíràn sir. Yes sir, mi ò mìíràn sir, mi ò mìíràn sir.
Keep quiet.
Yes sir, olùkọ́.
Àtìgbà tó ti kúrò ní court tó ti ń ṣe bàlàbàlà káàkiri àti ń tẹ̀lé ẹ̀. Kí ló wà ní bàgẹ́?
Ẹ jọ, ẹ wọ, ẹ jẹ́ ká jọ sílò kú òru kẹjẹ àjọ pín. Mo gbà mo jẹ́ 30% lẹ fún mi. Ẹni mi ò, ẹni mi ti yọ. Mo ti káwọn jẹ sá. Ẹ jọ sá, ẹ jọ sá, mo ti mi ò mi ò sá, ẹ sá, ẹ sá, mo sá, mo sá, mo ti káwọn mi jẹ, mo ti káwọn jẹ sá, mo ti káwọn jẹ sá. Mo
Another problem.
Hello, Daddy. Hello, Daddy. Daddy, níbo lẹ wà látàná? Hello. Daddy. Ha, fóònù tún rí di ohun màtúndì yẹn. Daddy, ẹ sọ̀rọ̀. Fóònù rí di Daddy ò sọ̀rọ̀. Hello, Daddy. Daddy.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo expect pé ẹ̀ka ní kí n dúró ń bẹ̀ yẹn ni náà. Ẹ jọ, ibo là ń lọ ń bẹ̀ gangan náà? Ẹ a kàn ń lọ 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 látàárọ̀. Ṣé ká yà síbí ẹ máa gbọ́n rí? Ṣé ká yà síbí ẹ máa gbọ́n rí? Ẹ sọ kókó ibi tá à ń lọ. Mo expect pé ẹ̀ka ní kí n dúró ń bẹ̀ yẹn ni náà. Ibo gangan là ń lọ ń bẹ̀ gan náà?
Ẹ wò bí ọpọlọ ẹ sì ń gbé lọ náà ni. Tá a bá débi tá a ń lọ, màá ní kó dúró. Nìṣó nìṣó.
Níbo là ń lọ ń bẹ̀ gangan? Dábàá sọ ibi títẹ̀ ń lọ, mi ò lọ mọ́, mi ò lọ mọ́ gbà yẹn.
Ọ̀dà wo bí àbúrò àmú kankan ni mo lọ.
Ẹ mo dáràn.
Kí ló dé? Kí ni ẹ?
Mo dáràn. Amúkọ́kọ́ là ń lọ, lẹ gbé mi wá sínú housing bíbá yìí.
Ibo la lè gbàdá mú kankan torí Ọlọ́run?
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Amúkọ́kọ́ ṣe wá papọ̀ mọ́ housing. Mo dẹ̀ ń bọ̀ látàárọ̀. Ẹ sọ kókó ibi tá à ń lọ. Àṣà amúkọ́kọ́ là ń lọ. Ẹ wá gbé mi wá sínú estate. Ẹ wò, ẹ wò, ẹ wò, kò tiẹ̀ sí já ń bẹ̀. Tó bá yẹ pé mi máa gbé yín lọ sí Amúkọ́kọ́, ₦2,000 lówó yín o.
Àmú kankan 2,000.
Bẹ́ẹ̀ni, ₦2,000 lówó yín.
Já lọ.
Dààmú yàn látàárọ̀.
Má bínú.
Orí Ọlọ́run ló ní kéèyàn lọ́pọlọ, kéèyàn máa fọpọlọ gbé bọ̀.
Ọ̀yá, yá lọ. Start your machine. Màá fẹ́ 1 2.
Ẹ wọ́n kí ni? Tó bá ti dín ₦5 ní ₦2,000 mi lọ sẹ́ni. Ẹ tẹ̀ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ lọ́nà kára fún mi jàre.
Wo bí, wo bí, mo fọlọ́ bẹ̀, ṣùgbọ́n jẹ́ ká máa lọ síbi 2,000.
Ẹ
Jẹ́ ká máa lọ. Owó kẹ́ ẹ lára o.
Owó kà mí lára, owó epo tí wọ́n náà sà.
Rọra o.
Ẹ má fi mi lọ́wọ́, ẹ má mú mi lọ́wọ́.
Sáré sórí.
Ọmọ olówó òdùrú, ọmọ ajípépé ṣeré, ìwọ gangan lọmọ awúre kó máa jára lé ẹni. Ìsí ara òwú òkè rọ́rọ́, ṣùgbọ́n àwọn ìmẹ́nu kúrò ní tàwa òwú. Pẹ̀lẹ́ lájà, ṣàlàfíà mi, pẹ̀lẹ́.
Olówó orí, ọmọ bó o ṣiṣẹ́ ò lówó, ọmọ bó o ṣiṣẹ́ ó di dandan kó o lówó.
Ẹ kúlé wọn.
That's okay, that's okay, that's okay, that's okay, that's okay. Come and have your seat. Listen up.
Thank you, sir.
Wo olówó orí mi, kí ni o tó fẹ́ jẹ, kí ló fẹ́ mu, gbogbo tó bá fẹ́ ni kò béèrè.
Mo ṣe wà okay for now, sir. Mo ṣe wà okay for now.
You're welcome, sir. What can we offer you? Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Mo wà okay for now. If I need anything, máa pẹ́.
Please try and eat, sir.
If I need anything, I'll call you.
Ẹ wọ́n dé, wo máa lọ tiẹ̀.
All right.
Ẹ daddy, ṣe rí àwọn company tí mo ní company ṣọ́ọ̀tì pè yín?
Yes, wọ́n pè mí. Ìgbà tí wọ́n dẹ̀ pè mí, immediately ni mò ń try láti reach ẹ. Number wasn't reachable. Mo wá ní kí secretary sọ pé kó get in touch with me as soon as possible. Sórí a lè dáṣẹ́ yẹn ṣe. Àwọn people yẹn tó bá jẹ́ pé continuous relationship ni wọ́n fẹ́ ní pẹ̀lú wa, àfi ká gbà fún wọn. Because ayé gangan èèyàn lè dágbé. You understand? So a máa jọ. Kí ló ṣe ń ṣe báyìí? Bọ̀ torí bá ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Déhùn mi, àbúrò ẹ̀ ló ń bá mi sọ̀rọ̀.
Bọ̀ kò yẹ kó gbé.
Ẹ ẹ̀gbọ́n ẹ̀ wà ń bí ni. Ẹ ṣé ó máa máa bọ̀ ni? Àwọn tí o kò lè dúró dìrọ̀lẹ́.
Excuse me.
Ẹ máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́, máa pè ẹ́ létà, ṣùgbọ́n ọkọ mi.
Kò yẹ kó gbé.
Egbò bó ṣe ń pè mí mò ń tẹ̀, bó ṣe ń pè mí mò ń tẹ̀, ìgbà tí mo rí pò dẹ kẹta ni mo fi gbé.
Ó bá ti tẹ̀ pa, ìgbà yẹn ló máa mọ̀ pé ó busy.
Ó dà, mo ti gbọ́.
Òun wa ń bínú, òun ná kissing, òun mọ̀ pé mò ń bínú nìyẹn. Now give me that kissing. That's my baby.
Daddy, ẹ wò ó yẹ ká wá owó kan kẹ́yìn àti ìyàwó yín kẹ́ máa ṣe tíátà.
Eléyìí mà ní láti dáadáa kó máa lè perform. Ẹ o, èmi àti ẹ ní ọ̀rọ̀ tó wà very very important, and you know three is a crowd. Fúnmiláyọ̀.
Yes, baby.
Good of you. For the next 15 minutes, 20 minutes, mi ò fẹ́ rí ẹlẹ́nu staircase yìí, ok? Débi pé o máa lọ kẹ́tísà àlẹ̀kùn, wàá máa gbọ́n tèmi àti Tóbi sọ, ok? Tóbi, tí o bá ní company tó dẹ̀ ti ní àwọn tó ń dàgbà, tẹ́ni ò bá fẹ́ pa ara ẹ̀ lẹ́sìn pé kó
Ah, bàbá ẹ̀ ni, ẹ ṣáà ti mọ̀rọ̀, my dear.
Ẹ kú àdúrótì, ẹ ṣe gan.
Báyọ̀, ó ní mo kó àdúró tì tí mo bá ń gbé níwájú tí mò ń sùn tí mò ń jí. Adébáyọ̀, ó yé mi, ó yé ẹ, ó dẹ̀ yé Ọlọ́run wa. Gbogbo lé wa, iṣẹ́ ló pọ̀ tó jẹ́ káwọn àbúrò ẹ̀ náà yọjú.
Iṣẹ́ dí wọn lọ́wọ́, kò jẹ́ kán lè yọjú sí mi. Sí wàhálà bó ṣe ṣàgbàgbé ọ̀rọ̀ tí mo sọ fún ẹ.
Èwo nínú ẹ̀?
Kílẹ̀ mi ìdádé wo nínú ẹ̀wò?
Ọ̀rọ̀ tá a sọ pọ̀.
Tá a bá sọ̀rọ̀ tó pọ̀, kó yẹ kó jẹ́ kan wà tó máa important sí ní tẹ́ gbọ́dọ̀ máa gbàgbé láéláé.
Bó ṣe máa jáde kúrò bí.
Ní kíni? Kí ló kàn pẹ̀lú pé kí n kú omi? Owó tí mo bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ, because ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ ti ń ṣe bí ẹ ti gbàgbé nǹkan tó gbé mi débi.
Mi ò gbàgbé.
Tẹ́ ẹ bá gbàgbé tó gbé mi débi, owó yẹn ni mo sọ fún yín. Ẹ má nànà kùnà lórí owó yìí.
Báyọ̀, nígbà tó béèrè àwọn àbúrò ẹ̀, ní tí mo sọ fún ẹ ní wípé iṣẹ́ diwọ́ àti invest owó yẹn, a dẹ̀ rí invest, à ń rí invest. Lágbára Ọlọ́run Ọba, ò ní banújẹ́ lórí wa. Ṣé wọ́n ṣáà ń tọ́jú yín dáadáa ṣá?
Ń tọ́jú mi.
Wọ́n fún yín lóúnjẹ?
Dáadáa. Oúnjẹ tán fáwọn ẹlẹ́wọ̀n náà, wọn máa ń mèsì wọn. Kí ló ṣẹlẹ̀, daddy? Kí ló ṣẹlẹ̀?
Oúnjẹ ẹlẹ́wọ̀n ló ń jẹ.
Ṣẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni. Àti bí ọdún 2 ni mo ti wà bí oúnjẹ tí wọ́n fún wa náà nìyẹn. No problem.
Bíbélì sọ wípé ìró ayọ̀ la máa ń gbọ́ ní àgọ́ àwọn olódodo. Ní agbára Ọlọ́run, ìró ayọ̀ ló máa gbọ́ sí wa. Agbára Ọlọ́run.
Daddy, ẹ personalize ẹ. I understand. Ìró ayọ̀ ni màá máa gbọ́ sí yín. Bó burú lè má ṣẹlẹ̀ sí mi lọ.
Mi ò mí ní bẹ́ẹ̀ ẹbí.
Mo tí mo sọ fún yín lórí ọ̀rọ̀ owó, owó important.
I invest.
Owó mi ni o.
Mo mọ̀.
Owó mi ni o.
Mo mọ̀.
Owó mi ni o.
Mo mọ̀.
My friend, Officer Segun, I'm ready.
Àti sọ̀rọ̀ tán.
Mo ti ṣetán.
Owó tá a máa ní, ọlá tá a máa ní, tí ò ní sí sinmi, tí ò ní sí fọkànbalẹ̀ tó bá yá, ẹ bá dákun má máa jẹ́ àwa mọ́.
Hello, doctor. Mi lè wálé ní, jẹ́ kí n wá lọ́la sí hospital. 9 o'clock will be okay. All right.
Olajire Ventures, sir.
Olajire Ventures.
Yes, sir.
Okay.
MTK Group of Companies.
MTK Group of Companies. Ṣé àwọn yẹn náà jẹ wá lówó ni?
Bẹ́ẹ̀ ni sir, wọ́n jẹ wá ní 1.2 million, sir.
1.2 million?
Yes, sir.
Okay.
Chukwuemeka and Sons.
Chukwuemeka and Sons. Okay.
Mandela Transport Company.
Mandela Transport, okay. Àwọn yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Yes, sir.
Okay.
Monday and Co.
Monday and Co.
Yes, sir.
Káwọn Monday and Co bá ti padà company, ẹ jọ̀ọ́, ẹ má fún wọn lọ́jà mọ́. Because mo mọ̀ káwọn èèyàn jẹ́yàn lówó kó má tún ní ọ̀rọ̀ rí lẹ́nu. Àwọn Mandela wọ́n jẹ wá ní ₦2.5 million. I complain, but àwọn ò tiẹ̀ ní ọ̀rọ̀ rí lẹ́nu rárá. Kó bá wa, ẹ jọ̀ọ́, má fún wọn lọ́jà mọ́.
Daddy. Daddy, your food is ready, sir. Your food is ready, sir.
Sorry, sir. I'm very sorry, sir. Mi mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti wọn, but they are our very good customers, sir.
Mo mọ very good customer tó wà nínú onígbèsè tí òun tún ní ọ̀rọ̀ rí lẹ́nu. So kó bá ti wá sí company, so okay. Hello? Láti gbà wo? 2 hours. Are you serious? Okay. Màá, yes, má worry. Màá tún máa bọ̀ nísìn. I'll be on my way home. All right, okay, ó ṣé. Ẹ wò, ẹ bá mi compile lórúkọ list àwọn debtors ẹ.
All right, sir.
Kẹ́ drop ẹ sórí table mi.
Okay, sir.
And I will attend to it tomorrow.
All right,
I need to get out of this office right now.
Sir.
Kí ló ṣẹlẹ̀? Are you sure? Ah ah. Are you sure? Daddy! Ah, ah. Daddy! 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 Oh my God! Oh!
Kò kúkú sẹ́ni tó mọ̀ ilẹ̀ tó máa mọ́ ń lọ́la.
Rere ó mọ́ wa ní àṣesílẹ̀ làwọn wá.
Ẹ̀mí tó sọ, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ní láti right now.
Ẹni bá ṣàánú balẹ̀.
Please come right now. Yes, please. Oh, Daddy, Daddy, Daddy. Oh.
Owó tá a máa ní, ọlá tá a máa ní, tí ò ní sí sinmi, tí ò ní sí fọkànbalẹ̀ tó bá yá. Owó tá a máa ní, ọlá tá a máa ní, tí ò ní sí sinmi, tí ò ní sí fọkànbalẹ̀ tó bá yá. Ẹ bá dákun màmá jẹ́ àwa mọ́.
Ẹ wò, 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 ẹ ṣe kíá, ọ̀gá ò ní pẹ́ dé o. Ẹ jọ, mo bẹ̀ yín, ẹ ṣe kíá, wọn ò ní kó bá yín o.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
Ẹ ṣe pápá jù.
Thank you, sir.
Kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Mi ò bínú pé ẹ wá wò mí. Àbí? Ẹ bí sí. Ok, gbọ́dọ̀. Gbogbo ilé ńkọ́, mọ́mí àti dáàdì ńkọ́? Mummy, are you crying for me? Or what? Mo ní dáàdì àti mọ́mí ńkọ́? Pàápàá jùlọ dáàdì.
Màá ní láti take heart ni o. If not, kò yẹ ká sọ fún yín.
Tóbi, lóòótọ́ ni. I knew it. Daddy mi ti kú. Am I right? Eh? Yes. Ah! Ah! Mo rí daddy tó. Mo rí daddy, daddy yóò sí mi. Daddy bá mi sọ̀rọ̀. Àwọn òkú nǹkan ti ṣẹlẹ̀. Ah! Ibi lọ aláṣìírí mi ti lọ. Aláṣìírí mi ti kú.
Ẹ má sọ bẹ́ẹ̀, aláṣìírí làwa náà.
Ẹ ṣaláṣìírí mi.
Aláṣìírí yìí ni wá.
Oh, understand.
Ẹ̀gbọ́n mi ò yé mi, understand.
O lè understand.
I understand.
Kọ́ni kò lè yẹ.
Àlóyé mi, aláṣìírí yìí ni mí. Aláṣìírí.
You don't need to say it. Ṣé ti yẹ yín? O ti yá mi náà, mo fẹ́ máa lọ.
Aláṣìírí yìí ni mí.
Don't bother to tell us. O ti yá láti máa lọ. Mo ti rẹ́dí. Aláṣìírí tí mo ní tí kò. Ayé mi ti bàjẹ́.
Àṣírí mà lè mi.
Ṣé o mọ̀ pọ́ rẹ̀ ni wá? Já lọ.
Ẹnì kan ní tí mo ní nìyẹn.
Jọ nítorí ọlọ́, mo bẹ̀ ẹ́, mo fọlọ́ bàbẹ̀ ni, já lọ. Kọ́gà tó dé jọ, mo bẹ̀ ẹ́.
Okay. No problem. Thank you. Thank you. Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi, wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Ẹ kí ló ṣẹlẹ̀, ṣé kò le?
Ráṣẹ́gun, ojú yín ni wọ́n ṣe wá túfọ̀ bàbá mi fún mi.
Mo wà níwà.
Ẹ jọ̀ọ́ tó lọ́rùn, mo fẹ́ kẹ́ bá mi arrange pé kí n lè lọ sílé, kí n lè fún wọn ní last respect yẹn ní. Ṣó ti ní lè sí ẹ yọjú sílé.
Ọ̀rẹ́ mi, ah, ìyẹn á le díẹ̀ o. Òfin ò fààyè gbà ká fẹnikẹ́ni sílẹ̀ ńsìn. Ó wù mí kí n fi ẹ́ sílẹ̀, bọ̀ àwọn ò mọ̀ kí ni màá sọ fáwọn ọ̀gá tán bá dé. Ibo ni màá lò lọ? Ó máa ṣòro láti fi ẹ́ lẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó máa ṣòro.
Officer Ṣẹ́gun, please.
Ọ̀rẹ́ mi.
Àtijọ́ wà tipẹ́tipẹ́tipẹ́.
Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Ìbànújẹ́ ò ní dé báyìí. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ máa sọ, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ jẹ́ kí n lọ, ẹ jọ̀ọ́.
Bọ́ mi ò lè fi ẹ́ lẹ̀. Òfin ò fààyè gbà ní ká fẹnikẹ́ni lẹ̀ ńsìn. Ah, ó wà ní prison, ó ló fẹ́ jáde lọ sí òkú. Ah, nǹkan tó fi ń fihàn náà sí prison nìyẹn. Ara nǹkan tó ń pè ní prison nìyẹn. Ó ò ní láṣẹ láti ṣe àwọn nǹkan tó yẹ kéèyàn ṣe.
Bó kí la máa sọ fáwọn ọ̀gá tó bá dé? Ṣé màá ní ẹ ó yá, Báyọ̀ jáde, ó fẹ́ lọ sin òkú bàbá ẹ o. Àwọn yòókù tó wà ní prison táwọn náà bá náà fẹ́ lọ sin òkú bàbá wọn kọ́ ká tó àfún gbogbo wọn lẹ̀. Kó ṣeé ṣe ni, má bínú, má bínú. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ni. Ó mọ̀ pé ó tóbi lọ́wọ́ mi gan ní gbogbo àwọn tó wà ní ọgbà yìí, ó yàtọ̀. Bọ̀ kò sí nǹkan tí mo fẹ́ ṣe ni. Bóyá kò bu yẹ̀pẹ̀ yẹn fún mi níbí kí n lọ bẹ̀ sí bàbá yìí lójú ńlé. Màá ṣe yẹn fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tàjọ jẹ́ nínú bí. Bọ̀ wípé kí n fi ẹ́ lẹ̀ kó lọ, ah, agbára mi ò gbé, mi ò lè ṣe ìyẹn. Ṣùgbọ́n má bínú. Ṣé ẹ ti jẹun?
Báyọ̀, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló ń ṣe mí.
Bá ní kò jẹ búrẹ́dì bí kò tó máa padà sínú ọgbà ni. Kò sí nǹkan tí mo lè ṣe sí. Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run á dúró ti bàbá lọ́nà ọ̀run, Ọlọ́run á dúró tì wọ́n náà fúnra rẹ̀ pẹ̀lẹ́. Ah, ó ṣe ní 25,000 lọ́wọ́ mi o. Olówó lọ́wọ́ mi, olówó lọ́wọ́ mi. Àti lè yọ ọ́nú ẹ̀gàn ká fi yẹ̀pẹ̀ yẹn ránṣẹ́. Tèmi gan ò bá lè lọ torí iṣẹ́. Ṣùgbọ́n kò sí nǹkan tí mo lè ṣe. Ṣùgbọ́n ó wù mí kí n ràn ẹ́ lọ́wọ́. Ìwọ náà pé mo nífẹ̀ẹ́.
Báyọ̀ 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 Báyọ̀, congratulations.
Mi ò understand o. Congratulations, ma. Mi ò understand.
O understand. Bí ìwọ náà ò ṣe understand yẹn, lèmi náà ò ṣe understand. Bí kò ṣe yí ẹyẹ ni ò ṣe yé mi náà. Anyway, nǹkan tí mo kàn lè sọ fún ẹ ni pé kó o dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Ó jẹ́ àdúrà náà ni wọ́n ń ṣe, ó já àwẹ̀ ni, ó dẹ̀ jẹ́ àbọ̀rúbọyè náà ni wọ́n fi support tó ṣẹlẹ̀ yìí. Definitely ṣàdúpẹ́ lọ́wọ́ wọn. Iṣẹ́ wọn ti dáhùn, iṣẹ́ wọn ti dáhùn gidi gan ni, iṣẹ́ wọn ti dáhùn. Kó lè má fi wọ́n lẹ̀, kó máa dúpẹ́. Ẹni tó ò gbọ́dọ̀ gbàgbé ni wọ́n.
Mi ò understand, kí ló ń ṣẹlẹ̀ sá?
Anyway, torí pé o mórí ọwọ́ tó wà, orí ọwọ́ tí kìíní ìdá ìbàdí yìí ó strange sáwà náà, bọ́bá náà ò mọ nǹkan kan. Anyway, èmi mọ̀ ṣáà pé òun láti mọ̀ ọmọ ẹni tó ń jẹ́ Àkànjí Arówólò.
Àkànjí Arówólò? Mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ sá.
Ṣùgbọ́n ó mọ Àkànjí Arówólò?
Ta ló ń jẹ́ Àkànjí Arówólò?
You must be joking. Ó mọ Àkànjí Arówólò?
Ọ̀gá, mi ò mẹ́ tó ń jẹ́ Àkànjí Arówólò. Mi ò mẹ́ tó ń jẹ́ Àkànjí Arówólò.
Ó mọ Àkànjí Arówólò?
Mi ò mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀.
Wo fọ́tò ẹ̀, wo ẹni dáadáa.
Daddy rèé, daddy mi.
Daddy o?
Mọ̀ wọ́n, daddy ni èmi máa ń pè wọ́n sá.
Ṣé bó lóò mọ́ lórí? Kí ló máa ń jẹ̀yìn èèyàn tẹ̀ ya pretender báyìí náà? Daddy, daddy ẹ̀ wo?
Mi ò mórúkọ yẹn ni. Mọ́tò wọn bàjẹ́, ó ti pẹ́ díẹ̀ sígbà tí mò ń sọ yìí, ó ti pẹ́ gan. Mi ò tiẹ̀ lè rántí ọdún tó jẹ́ mọ́ rárá. Mọ́tò wọn bàjẹ́ sí street wa ni. Mo dẹ̀ ń lọ, mo dẹ̀ rí, mo bá wọn pe mechanic tó wọ́n bá wọn tún mọ́tò wọn ṣe. So ti yé yín? In fact, èmi gan ni mo padà gbé wọn délé. Wọn ní driver wọn sick. Mo wà lọ́dọ̀ wọn gan fún bíi ọ̀sẹ̀ 2 ńgbà yẹn kó tó di pé wọ́n travel lọ sí Spain. Ìgbà tó ń lọ, wọ́n fún mi ní ₦30,000. Àtìgbà yẹn tí nǹkan ti yíwọ́ díẹ̀, mo dẹ̀ ti ń wá wọn náà. Wọ́n náà gbé bẹ̀ yẹn mọ́ pé wọ́n ti ta ibẹ̀ yẹn fún àwọn kan. Wọ́n náà ti lọ kọ́lé wọn kan síbòmíì. Mi ò mọlé tó ń gbé, mi ò mórúkọ wọn. Gbogbo ìgbà tá a fi wà lọ́dọ̀ wọn, daddy daddy ni mò ń pè wọ́n.
Lọ́dọ̀ ọ̀gá mi ò. Ó mọ ẹni tó wà níbí?
Mo mọ̀ wọ́n sìn, àmọ́ kì í ṣe
O kì í ṣe pé bóyá pé ẹ sọ̀rọ̀ tàbí pé ẹ ti o get in touch pẹ̀lú wọn bákan bákan.
Mo mọ̀ wọ́n bọ̀, mi ò mórúkọ wọn sà.
Ọ̀gá tí wàá lẹ́nu yìí o, ọ̀gá pátápátá sí wa fáwọn ọ̀gá tó tún jọ gàṣà wa, òun lẹ́nu yìí o. Àwọn ṣáà ni wọ́n kọ report, wọ́n wá bíjọ́ kan nígbà tá a kó gbogbo ẹ̀yìn ẹlẹ́wọ̀n yẹn jáde tí kọmíṣánná ń bọ̀. Ìṣàmù bọ́n ṣá ṣe rí ẹ láàrin wọn, wọ́n ṣá tó ṣá ṣùgbọ́n pé ó sì yẹ kó ló like another 10 years níbí. So wọ́n ṣe forúkọ ẹ̀ sínú àwọn tó yẹ kán fún amnesty nìyẹn. Anyway, congratulations, o kú oríire. Ah. So tí o bá tó ẹ, o fẹ́ bọ̀ mí lọ́wọ́ àti di same category, o ti free, àbí? Ìgbà mi ìrẹ̀ yẹn lọ́wọ́ fi máa ń gbàgbé yàtẹ̀ ti jẹ́ nbì kan náà. Anyway, wọn náà mọ ohun tó ṣe tó fi débí. Mo dẹ̀ ṣúà pé ohun tó ṣe tó fi débí yẹn, bó ṣe máa gbàgbé nígbà tó bá dé ta nìyẹn. Ṣé àjọjẹgbẹ́ tí mo máa náwó sí ẹ tí wàá dé gbà, mo fi test brain ẹ ní. So definitely tó bá bọ́ síta ní ìsìn, ohun tó gbé ẹ débi yẹn máa gbàgbé lójú ẹsẹ̀ ni. Anyway, èmi ò ń pàrọwà fún yẹn o. Èmi ọmọ aláìlẹ́kọ̀ọ́ lélẹ́yìí.
Ẹlòmíì inú yín náà, àwa bí akúdànù síbí náà ni. Tó bá mọ̀ ẹ́, bọ́ síta, kò change. Tó bá mọ̀ ẹ́, má bọ́ síta. Ṣó fẹ́ gbọ́? Ẹni ẹlẹ́wọ̀n tó bá misbehave, tó bá kú, ó kú dànù ni. At his own risk ni. Ó kù sí ẹ lọ́wọ́. A dẹ̀ like second comma, third comma, a fẹ́ mọ́ nú ọgbà ẹ̀wọ̀n yìí. So ìgbà tó bá máa kó mi sí, má jẹ́ kó mọ̀. You are now a free man, bẹ́ẹ̀ tó tí ì lè lọ ní èní sọ́la. Ìjọ tó bá máa jẹ́, má jẹ́ kó mọ̀. You can go. Yeah, bye bye. Má sí tọ́lọ́mù ò lè ṣe o. Anyway.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Oúnjẹ ti ready.
Ẹ́ Bùrọ̀dá Báyọ̀, nọ́mbà wọn ló fi ń pè yìí? Wọ́n ti fi yín lẹ̀. Amnesty. Praise God. Ah! Ìjẹta mo ṣe ń wo news tí mo gbọ́ pé gómìnà ti fún àwọn kan amnesty. Ṣé wà lára wọn? Oh my God. Ah, Bùrọ̀dá Báyọ̀, àti miss yín gan. We can't wait to see you. Ìgbà wọn máa fi yín lè báyìí? Saturday. Ọ̀túnla. Oh my God. Ah, I'm really happy. Hello? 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 Baby, má bínú, mo ò sọ fún ẹ tẹ́lẹ̀. Bọ̀dá mi, I mean our first born, wọ́n ṣàṣì àwọn kankan, wọ́n wá lọ sí ọjọ́ kó yẹ. But right now, ìjọba ti fún wọn amnesty. I'm very happy.
Thank God. Olúwa ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan ayọ̀ ló ṣẹlẹ̀. Wọ́n á síbí kí wá pé ẹ̀kún jẹ́ ti ready ní pàtó, a dúpẹ́ nǹkan ayọ̀ ló ṣẹlẹ̀. Olúwa ṣeun.
Kì í ṣòro oúnjẹ right now. Mo ní láti pe sister mi.
Anyway, jẹ́ kí èmi lọ wá bẹ safe tí bó lọ.
No problem, no problem.
All right.
Hello? Hello, Dẹ́rùn mi. Bọ̀dá mi ló pè mí sí, wọn náà ti fáwọn amnesty. Yes! Yeah, báwo ni? Ẹ̀gbọ́n, ìkan nínú àwọn properties tá acquire, a gbé fún contractor ni kó bá renovate ẹ̀. Actually, àwọn staffs kan gbé ń bẹ̀, but àwọn gbé kẹ́ bá wà níbẹ̀, wọ́n máa pay ju hotel tẹ̀wà tẹ́lẹ̀ lọ. So that at least ẹ máa lè feel at home there.
And pending the time tí a máa fi get ibòmí.
Yeah.
I understand. Let's go inside.
Yeah, ẹ ká wọlé.
I like it. It's obvious. He likes it. Let's go.
What's that your name again?
Charles Ọláòpin.
Just Olapin. I don't understand.
Charles Ọláòpin.
Ọláòpin.
Yes, ma'am.
Orúkọ yẹn rí bákan.
And you?
Bọ́lájí Johnson.
Ọmọjọ́ra Johnson.
No, Bọ́lájí Johnson.
Ó dẹ̀ jọ àǹtí tó máa àǹtí.
Bọ̀dá mi, àwọn staffs tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, wọ́n ń gbé ibà ilé, àwọn àti wọn lẹ́jọ́ máa gbé. Kẹ́ bá need anything, ẹ béèrè lọ́wọ́ wọn. A máa ṣe fún yín.
Ẹ náà, ẹ jẹ́ ká explain fún ọ. Kò ṣe pé bóyá ẹjọ́ máa máa gbé nínú yàrá o. Àwọn ni wọ́n bá bọ̀dà Tóbi ṣiṣẹ́, bọ̀dà Tóbi fẹ́ kọ́ máa gbé lọ́dọ̀ àwọn. Wọ́n ṣe ní kọ́ máa gbé bí. So ẹ máa bá wọn gbé bọ̀, ẹ máa ní yàrá títí yín. Ẹ gbọ́dọ̀ disturb ẹ̀gbọ́n mi yàrá wọn o. Then a máa fún yín ní, there is one extra room náà tó máa ṣe in case tẹ bá ní àlejò. Àwọn àlejò yín máa lè sùn síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? So you have nice time with them. You can go.
Thank you.
Thank you.
So, kí lẹ fẹ́ jẹ? Ẹ sọ̀rọ̀, kí lẹ máa jẹ?
Ah, mummy, mo wà okay.
Ẹ lè wẹ òkè o.
Ta lè má sọ yẹn? Ẹ̀yin tẹ́ wà ní ẹ̀wọ̀n látijọ́ fún crime tẹ́ commit tàbí tẹ́ commit mix up shower tàwa lẹ̀ sọ kí náà fún yín jẹ lẹ́wọ̀n? Ó yẹ sọ̀rọ̀, kí náà fún yín jẹ lẹ́wọ̀n?
Kò sí nǹkan kan náà.
Hòtẹ́ẹ̀lì tá tí wọ́n fi yín sí chílẹ̀ ń jẹ oúnjẹ perfume. Èmi mi ní gbà máa ṣe oúnjẹ ilé fún yín. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi ti ṣiṣẹ́ dáadáa, so owó ti wà dáadáa, owó ti wà dáadáa tá a máa fi tọ́jú yín. Ọlápẹ́, what the hell? Gosh, I hate that name. Ó dàbí ọmọ ilé ọmọ ìtorí orúkọ yẹn. Let me just say Johnson.
Get orúkọ tó máa jẹ.
Johnson.
Yeah. Madam, kí lè láti máa ṣe for now since then pé ilé ilẹ̀ màmá wa?
Ìmọ̀.
As in anything tó kọ̀ wọ́n látọ̀ fún láti máa ṣe.
Oh, Tọ́lá ni wọ́n ló wà ń bí báyìí.
Kí ló ṣẹlẹ̀ tó fi dá mi dúró látàárọ̀?
Má bínú, má bínú. Dídádúró yóò tẹ̀ wá mátà. Babe, I'm money.
What?
I mean money, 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 money. I mean money.
Money.
I mean money. Money. Serious? Oh, Bola.
Don't bother me, please. Ah, kí ló máa ń ṣe? Orí báyìí ló wà, mò ń tẹ̀lé lẹ́yìn, mò ń pè é, mò ń pè é, ó dá mi lóhùn.
Má bínú now, I'm sorry. Babe, I'm in money. You know it's babe.
Eh?
I'm excited, like seriously.
Money.
Mm-hmm.
Ó funny now, sọ̀rọ̀.
Okay. That's it. I told you I'm in money.
Níbo ló ti rí owó tó wà lẹ̀?
Anyway, ibo lẹ tún ti expect kí n ti rówó? Tóbi ni. Yeah, ó ní kí n fi ṣe preparation birthday mi.
What?
Kí n ra nǹkan tó wù mí.
₦300,000 fún birthday. Láì ṣe wedding. Hey! This is serious. Hey, pọ̀ o. Ẹ wo, èmi wà ń gbàládùra wípé èṣù àti ẹ̀ṣẹ̀ Ọlọ́run ní jẹ́ kó yàwọ̀ pẹ̀lú ẹ o.
Àmín.
Ọ̀rẹ́ mi, èyí tá à ń sọ́dún. Wo, ìwọ ni mo bá sọ̀rọ̀. Fara balẹ̀ o. Fi ara balẹ̀ pẹ̀lú bọ̀bọ̀ yẹn o.
Kí n má calm down. Tí mo bá calm down pẹ̀lú ẹ̀, ta ni mo tún fẹ́ calm down pẹ̀lú? Ṣáwọn aláwìn àwọn tí wọ́n ní kankan ẹ̀ ń fẹ́ calm down pẹ̀lú ni?
A ṣáà ń pè yín lórí ọ̀kadà ẹ̀dá wa lọ, ṣáà ní nǹkan tá a fẹ́ rí yín fún ta fi ń lé yín bọ̀ ń bíbá.
But Bọ́lá, gbogbo nǹkan tí mo sọ lẹ̀ yìí ò rè sì fi sí.
Kí ni kí ló kàn mí bẹ́ẹ̀? Ọlọ́run ṣe tiwa náà fún wa náà. Ẹ ní sùúrù, ẹ fi gbogbo yẹn sílẹ̀. Bí n pé bá ṣe máa ná owó yìí tí ò ní dàbí pé anáà kùnà. Kó má bàa forí ṣánpọ́n o.
Ọwọ́ ẹ̀dẹ̀ nìyẹn dẹ́kun sí. Ṣùgbọ́n pé mi mọ owó náà. Ẹ ìwọ náà ló máa bá mi yanjú everything, ló máa bá mi plan ẹ̀ dáadáa. Because gbogbo ìsìn máa ná dànù lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Kí ni? Owó tàwa fi plan ní birthday.
Best planner. Anyway, yọ lọ́rọ̀ ẹlẹ́fẹ́ rí wa. Mo ń bọ̀ kẹ́ wá sọ tẹnu yín.
Ṣáà dá mi lọ. Ẹ̀jọ̀, kí ló dé tí ní wò dùn náà? Kí ló ṣẹlẹ̀? Tí kí ni mo sọ sí? Wọ́n ní ẹkún ní èrè yọ̀, ṣé wàhálà wà ń bẹ? Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin alátẹnujẹ. Ṣé o tún fẹ́ bèmí jà sí yìí? Ló bá tán lè ní. Bí pé ìjọ dáhùn, ebi ń pa mí o. Ẹ gbéjà wá gidi.
Ẹ̀gbọ́n mi, bọ́lẹ̀ ẹ̀ka wọlé. Ẹ̀ka wọlé. Ẹ bùrá mi, ẹ wọ̀ ẹ́ kí n sọ fún yín kí dáàdì tó kú, ibi táwọn àti mọ́mí jọ ń gbé lélẹ̀. Ṣé you understand? Ẹ kà wọlé.
Ẹ kà wọlé, ẹ̀gbọ́n mi. Hello, mummy. Ẹ kúrọ̀lẹ́. Bọ̀tẹ̀ nílẹ̀ ní máa dé tẹ́lẹ̀, ṣé ẹ̀ tí bá wọn ṣènáwó tán ni? Ó tún dọ̀la. In fact, èmi àtẹ̀gbọ́n mi gan la wà nulẹ̀ gan báyìí sí tàtẹ̀ wò pé ẹ máa délé ní tẹ́lẹ̀ ni. Ọ̀la again. Ok, Ọlọ́run aṣọ àjọlá lọ. Bọ̀dá mi, ẹ ti wo gbónú ilé round yẹn. Kí wá ló ṣe tójú yín rí báyìí? Àbẹ́tú ló ń ronú ni. Ẹ wò, ìrírí òun ló ń pè lágbà. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ ní láti gbàgbé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣé you understand? Anyway, èmi àti àjọ débì kan lọ́la. Bí akẹ́ bá débẹ̀, bí a gbogbo nǹkan tẹ́ ń ro yìí, bí ẹ máa fi share up. Kí lẹ fẹ́ mú gan sef?
Tóbi, ẹ̀dá ò lè wà láyé láì ronú. Bọ́ gbogbo nǹkan tí mò ń rò, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ni dáadáa. Mi ò mú anything.
Ah, no, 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 kò possible. Ẹ ní láti mú nǹkan, ẹ ní láti mú nǹkan. Ẹ ní láti mú nǹkan báyìí. Ẹ̀gbọ́n mi, ẹ ní láti share up sẹ́. Ẹ gbà, ẹ mú nǹkan. Ah, ah. Ẹ dẹ̀ wá ń ṣe bí ọmọ kékeré. Tó bá ń pààlà ń ṣe báyìí, kí lẹ fẹ́ máa bá wa sọ? Ẹ mú nǹkan mẹ́rin, ẹ share up.
Mo ti gbé lọ Shoprite o. After spending my money o, they come dey say we no feel as o. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o, we going higher. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o, we going higher. Kò sóṣì, I'm singing kò sóṣì. Ọmọ mi wọ Gucci, ó tún gbé sórí Givenchy. They can do anything they can do. Don't tell me no, just go down low. Don't tell me no, just let me know. Mo ka dictionary kí n máa lọ tà wọ́n. Mi ò mọ̀ pọ́ ọmọ yẹn ti di nǹkan. Na she dey for my joint account. Owó tí mo ná mi ò lè ṣàccount. Don't tell me no, let's carry go. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher.
I've been searching, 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 searching. Mo mọ̀ sí rí olólùfẹ́ mi, ẹni bí tèmi, olólùfẹ́ mi, ẹni bí tèmi. Ọbẹ̀ tí olúwa dá mi sí, máa jẹ́ owó bá mi sí, níbi ìmọ̀ kú sí, níbi ìmọ̀ kú sí. Ọmọ yìí náà pépéré ń bẹ o. Ó dùn sí bẹ́ẹ̀ o, pépéré ń bẹ o. Bàbá sí pépéré ń bẹ o.
Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher. Ignite your passion, no. Make you pay my for my session, no. Let me pack my trailer, go. Inside your station, no. Jẹ́ kí n wọlé, mo fẹ́ wọlé kanlẹ̀. Jẹ́ kí n wọlé, mo fẹ́ tanná síbẹ̀. Mo ka dictionary kí n máa lọ tà wọ́n. Mi ò mọ̀ pọ́ ọmọ yẹn ti di nǹkan. Na she dey for my joint account. Owó tí mo ná mi ò lè ṣàccount. Don't tell me no, let's carry go. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher. Kàn ṣá máa wò wá o. Kàn ṣá máa wò wá o. We going higher.
We're feeling, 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 feeling my personality. Super D, alongside LKT.
Yeah. Thank you very much. Stop the music. Thank you. Thank you very much. Thank you very much. To my special baby, I don't think you really know how special you are to me. Oh, mo bó ṣe tó lọ́wọ́ mi.
Ẹlẹ́yinjú ẹgẹ́ mi, o ò mọ iye ara ẹ lọ́dọ̀ mi. Mo fẹ́ surprise ẹ. By this time 10 a.m. tomorrow morning, can name any type of car tí o fẹ́, name it and I'm going to give it to you.
Hey, hello everyone. Uh-uh, hello everyone. Hello. Now I'm jealous. This is my brother's fiance.
You can see that again.
So èmi náà fẹ́ ṣe nǹkan. I'm actually building a four flat apartment kan wà bẹ́ẹ̀, especially for our wife to be.
My sister.
Uh-uh. Okay, thank you, thank you. Tó bá ti jẹ́ pé anything tá bá ti sọ àtẹ̀wọ́lẹ̀ rẹ̀ pa. Ah, ẹ mọ̀ tó bá sọ pé ẹ fẹ́ jókòó ni o, ẹ fẹ́ pàtẹ́wọ́ pa. Let me see my brother bro come.
Oh, sister.
Peace again. Bó ṣe wù mí ni má ṣe jayé mi lọ. Ọba, I can't explain, mi ò lè ṣàlàyé o. Bó ṣe wù mí ni má ṣe tẹ̀sẹ̀ yẹn lọ.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni ìyá àti bàbá bí. Wọ́n dẹ̀ ní iye kan alábàáhùn kò ju mẹ́ta yìí lọ. Tá a bá wà báyìí, tá a bá lè bára wa sọ̀rọ̀, à ń tanra wa jẹ ni. Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Kò tí ì sí nǹkan kan, àmọ́ kó má bàa ṣẹlẹ̀, ó ní nǹkan tí mò ń try láti fẹ́ sọ yìí.
Ẹ bọ́dá mi, ẹ sọ nǹkan tí ẹ fẹ́ sọ.
Àtìgbà tí mo ti dé, ìnákúnà lẹ̀ ná. Inú àpàlẹ̀ ná. Ẹ kàn ń ṣe bí ọmọ ojú tí ò rọ́ lárí. Mi ò sọ́rì láti sọ torí pé nǹkan tí mo fojú ara mi rí ni. Exactly. Mo mọ bá ṣe jọ wà náà. Kó tó di pé mo lọ síbi tí mo lọ, mo mọ bá ṣe jọ wà. Ó ṣàdépò tá a wà tó jẹ́ pé agídí la fi ń jẹun àárọ̀, agídí la fi ń jẹun ọ̀sán. No, party tó gbé mi lọ, tó sọ wípé òun ṣe birthday fún girlfriend yẹ o, tí kì í ṣe pé bóyá òun ló máa fẹ́ sílé, torí mo bí ẹ̀ bàtà bọ̀, òun ní ó possible kó má jẹ́ òun ló máa fẹ́. Èrò mélòó ló wà bẹ́ẹ̀ tí wọ́n fi fún ní mọ́tò? Ìwọ sọ wípé òun kọ́ ilé kan lọ, ó máa fún lódìndín lé. Mi ò wò pé bóyá ẹ̀yin guys, bóyá ẹ mọ nǹkan tí ẹ̀ ń ṣe ṣá. Ẹ kàn náwó owó tí ẹ ò mọ̀ díẹ̀, tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀, tẹ́ ẹ ò mọ̀ bí mo ṣe dààmú ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́ brother, I do not understand. Ẹ kàn ń sọ̀rọ̀ owó, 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 owó. The money jẹ́ tí ètí bàbá wa ṣiṣẹ́ fún, tó jẹ́jẹ́ pé mélòó náà lówó ọ̀hún. Ẹ̀gbọ́n mi tó ṣiṣẹ́ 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 rè, ṣé yín mọ anything níbi tẹ́ wà ní? And moreover, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má parọ́ ọmọ ẹlẹ́dàá mi, ẹ mọ̀ pé ẹlẹ́dàá mi lè. Ẹ má parọ́ ọmọ ẹlẹ́dàá mi. Mi ò ní mo máa fún ní odidi ilé o. Mo ní ó ní four flat kan tí mò ń kọ́, pé mo dẹ̀ máa fún ní kan ní àwọn flat yẹn. And nǹkan tí mo fẹ́ fún is two rooms and a parlour and a store. And I do not understand why you're please.
Are you alright? Are you talking to me?
Bọ̀dá mi.
Ẹ wo, ẹ má bínú, àmọ́ ọ̀rọ̀ mélòó ni mo ti sọ? Bùrọ̀dá mi, ọ̀rọ̀ mélòó ni mo ti sọ? Gbogbo nǹkan tá à ń sọ, gbogbo ọ̀rọ̀ yìí náà, ẹ̀yin ni mo fi jọ. Gbogbo ìwà pátápátá tó wà lọ́wọ́ mi, ẹ̀yin ni mo fi jọ.
Ẹ wá, ṣe fẹ́ kí n jẹ̀bi ìtorí mo mú yín jáde ńsìn? Èdè ń sọ pé ẹ ṣiṣẹ́ kan fowó, ṣé ẹ mọ bí everything ṣe bẹ̀rẹ̀ kó tó dín pé adé bí táwa yìí?
He works hard now.
Bọ̀dá mi, ẹ má yẹ kí n wojú yín o. Ẹ má yẹ kí n wojú yín, bọ̀dá mi. Because mo ò lè wá jókòó sí ibà kí n máa sọ rubbish kí wọ́n bá ready kó bá mi ta.
Èmi ti repost ara mi tẹ́lẹ̀, kò nice now. Ẹ mọ̀ kó máa bínú, ẹ má wò wọ́n bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣiṣẹ́, bùrá tó bí ń ṣiṣẹ́ gan, tó máa lọ láàárọ̀ ó dalẹ̀. Wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n fi yín síbì ẹ̀dẹ́ ẹ̀kan náwó kàn fún yín lówó ẹ̀nà ẹ̀nà. Ẹ imagine báwo lè ṣe fẹ́ kó feel. Ẹ wo bí tẹ́ wà láti jọ yín sí, kò sí nǹkan kan ṣe pé bóyá pé ẹ̀dẹ́ ẹ̀ kó nǹkan kan àbí ẹ ṣe nǹkan kan sílẹ̀, kò nice. Ẹ máa fi ọ̀rọ̀, ẹ máa fi ṣírò ara yín wò, ẹ máa appreciate nǹkan díẹ̀díẹ̀. Bọ̀bọ́ yẹn ó ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ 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 owó, ẹ̀dẹ́ ẹ̀kan náwó ẹ̀ náwó ẹ̀ náwó, kò nice now. Àwọn fúnra yín bá lè pẹ́ ẹ̀ lè ṣe nǹkan kan kó dá Ọlọ́run kó dá ìwà burúkú ni.
Àbí mò ń lálàá? Tóbi, Wùnmí. Hey!
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, orí Ọlọ́run ni. Tí kì bá ṣe orí Ọlọ́run ni. Ṣo fine tó mi ni?
Ah! Bọ́lá.
Yeah.
Bọ́lá, mo fine jù ẹ lọ.
Mo fine ju ta ni lọ? Ṣé o rò pé torí pé ó fine ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ló fi ń rí Ọlọ́run tó
Àti kí tó wà ní? Kí ni mo fine ni? Gbà mí o, Tọ́lá.
Kí ló ṣẹlẹ̀? What's up?
Bímpé, I'm so, so sorry. Má bínú sí mi. You can't believe this.
What is it?
Mo fi mọ́tò ẹ̀ gbà.
Huh?
Má bínú, má bínú jọ̀ọ́.
No, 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 no. Báwo lè máa ṣe bẹ́ẹ̀ náà? Why? Why would you do that? Ó lè kó mọ́tò ẹ̀ ṣe ra fún mi ni. Oh, God.
Take it It's not intentional. Take it easy.
Mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà fún mi. No, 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 no.
Kí ló ṣẹlẹ̀? Òun ló ṣe ń flare up, flare up. Ah ah, iye onímọ́tò. Irọ́ là ń pa o, àfi mọ́tò gbá o.
You got me. Ah, no, no, no. Dẹ̀ mọ̀ pé ẹ̀ ṣe ra mọ́tò yìí fún mi ni now.
Ayé ti já. Oh, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Anyway.
Anyway, ọ̀rẹ́ mi, congratulations once again. I'm so happy for you.
Thank you. Thank you.
Tó bá rí bó ṣe nice lọ́wọ́ mi ìgbà tí mo drive ẹ̀. Ah, I'm happy.
Thank you. Anyway, fún mi káàkiri mi tẹ̀jọ́ ọkọ̀ lọ́wọ́ náà torí mo trust ẹ.
Iye onímọ́tò ṣàrẹ̀rẹ̀. Iye onímọ́tò. Ó lè gàn fún Áfíríkà. Ọ̀rẹ́ mi, kápó ní èrè yọ̀. I'm so happy for her. Ọlọ́run bá ń gbọ́. Ó dáa kéèyàn máa bó ní ire yọ̀, kéèyàn náà lè rí ire sí tiẹ̀. Mo tẹ̀ gbàdúrà wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe tàwa náà.
Àmín o, àmín o.
Àbí Ọlọ́run á ṣe tiwa o.
Ah, I love that car, man.
I love it too. I'm so so happy for her.
Àní kò ṣe sùúrù Ayọ̀.
Mi ò lè ṣe sùúrù, mi ò lè ṣe sùúrù. Bí mo ṣe bá sọ ni mo ṣe sọ yẹn. Ṣó ti yé yín? Èwo ni kí n máa bá àwọn àbúrò mi sọ̀rọ̀ kọ́ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu?
Ṣe sùúrù.
Màá máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa ṣe fọ̀rọ̀ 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 níwájú mi, wọ́n máa gbómi lẹ́nu. Ṣó dáa bẹ́ẹ̀ ni?
Kò dáa, ó yẹ kó bá wọn sọ̀rọ̀ kan gbọ́ ni, torí pé ìwọ lẹ̀gbọ́n wọn. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó máa ṣe sùúrù náà níbi tọ́rọ̀ gbèdé yìí. Ẹ́
Ẹ wo màmí, ṣe ẹni kó tó di wípé ìpínyà dé sáàárín àwa méjèèjì níwọ̀n bá ráńpẹ́ tó fi dé yẹn, àbí iye ọdún tó fi dé lóòótọ́ ni náà, ṣé ìpínyà òde sáàárín wa ni?
kò lè kò lè dé.
Ṣé òde ṣe bó níbi tẹ́mi wà tẹ́yìn fi wà bí abẹ́ẹ̀kọ́, àbí ó ṣàní bí mo ṣe fi yín lẹ̀ kí n tó bá yín, mo ṣe bá yín, ṣe bẹ́ẹ̀ yín lẹ ti wà báyìí àbẹ́ ẹ̀hẹ́n.
Àdúpẹ́ fọlọ́run. Má tún ro yẹn mọ́. Nǹkan ti dá, ó ti dá nìyẹn. Jẹ́ ká èyí tó ń sọ tí wọ́n ṣe tí ò dá yẹn kò jẹ́ ká mú lò.
Ohun tẹ́mi fẹ́ sọ fún yín ni pé ńgbà tí mo mọ̀ yín ńgbà yẹn, nígbà yẹn lọ́hùn, ẹ̀ ń ṣàbòsí. Àmọ́ ńgbà tówó ti dé báyìí, tówó ti dé tí gbogbo àwọn yín dẹ̀ ti ṣe lólólólólóló yìí, ní ìmọ̀rú ìwà tẹ̀ ń wò wọ́n sìn. Bẹ́ẹ̀ ni, torí ńgbà yẹn ò ní ṣàbòsí.
Mi ì ṣàbòsí náà.
Ṣé yìí sọ fún mi wípé bí àwọn àbúrò mi ṣe náwó èso dà, tí wọ́n ń ra mọ́tò fóbìnrin, wọ́n kọ́lé fóbìnrin, wọ́n fún àwọn èèyàn tí wọ́n ò ní ìdí kan, wọ́n fún wọn ní nǹkan tó bá wù wọ́n. Àwọn àbúrò mi akọ̀dédé pé èèyàn wọ́n á fún yàn ní ₦1 million, wọ́n láwọn ṣoore fún un. Àwọn àbúrò mi di Dangote, wọ́n di Wálé Adénúgà lójijì. Ẹ̀rẹ̀ sọ pé bó ṣe ń náwó yẹn, owó yẹn ṣó dáa? Ṣé wọ́n mọ bówó ṣe jẹ́ ni?
Ṣáà ṣe sùúrù ni.
Sùúrù kí ṣe sùúrù, kò sí wàhálà.
Sùúrù ni. Mo máa pè wọ́n, mo máa bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa gbọ́.
Ok, ìjọ òun máa gbọ́, màmí, ìjọ òun máa gbọ́. Ó bẹ́tà kẹ́ bá wọn sọ níbi tí wọ́n ti máa gbọ́, nítorí tí wọn ò bá gbọ́, ohun tí màá ṣe, ohun tí màá ṣe, agbára yín àtàwọn ọmọ yín ò ní ká. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Àmọ́ wá Báyọ̀, Báyọ̀, nǹkan tí àwọn àbúrò ẹ̀ sọ fún mi ni pé àwọn fún ẹ ní 500,000, àbí wọ́n fún ẹ, wọ́n pààrọ̀ ni? Wọ́n fún ẹ. Fún mi ni.
500,000.
Wọ́n láwọn fún ẹ.
Wọ́n sọ fún yín
Bẹ́ẹ̀ ni.
láti gbà tó ti fún mi, ẹ̀ẹ́dẹ̀ gbé sára bẹ́ẹ̀, òun lẹ̀dẹ̀ lè pè mí kẹ́ sọ wípé kí n mú ₦500,000 yẹn kí n jùlù wọn láyà. So ₦500,000 yẹn tí wọ́n fún mi náà nínú nǹkan tó wà lẹ̀ lórí owó mi, àti lórí owó mi tó fún mi yẹn náà, ó dẹ̀ ti tẹ́ yín lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ ni ká ṣe ṣe? Màámi, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ lówó dé ni, ẹ jẹ́ kó fún mi ₦100 million. Ẹ ò tó ọ̀bá ti rí gbogbo nǹkan yìí, ọ̀sán kan orúkọ ni màá gbà kó lọ́wọ́ àtọwọ́ ẹ̀yin gbogbo fúnra yín. Bẹ́ẹ̀ ni, màámi, ó yé mi, ẹ̀yin ò mọ tó ṣẹlẹ̀, báwo kí lẹ̀yin mọ̀?
Mi máa ń ṣèyẹn o. Kò dé tí ẹ ṣe sùúrù.
Mi lè ṣe sùúrù. Ah, èmi mọ ohun tó kù mí rí, mo mọ nǹkan tó kù mí rí níbi tí mo ti ń bọ̀, wọ́n tọ̀ lé mi lórí.
Má tún ráwò kan gbogbo èèyàn lọ́wọ́ níjà rírú ẹ̀ mọ́.
Wọ́n gbé ìgbésẹ̀ gbẹ mi, mo kọ̀m̀pilẹ̀ pé gbẹ̀lú wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ní kí n ṣí ìgbẹ́ yẹn kí n má bẹ̀rẹ̀ sí ní gbòòrùn ẹ̀. Mo á dé tán, màá bẹ̀rẹ̀ sí ní náwó mi bó ṣe wọ̀.
Ó dà.
Ọbẹ̀ ẹ wá tí màá sọ fún sọ yẹn, tó bá ká náà ju bó ṣe yẹ lọ, máa bá kọjá o, máa bá kọjá o, bá kọjá.
Bọ́ má bàa kọjá o, Ọlọ́run níjà ẹ̀rọ padà sí burúkú o, jọ torí Ọlọ́run Báyọ̀ o.
Tàbí ẹ fẹ́ fi mí lẹ́jọ́.
Àbáyọ̀ èmi ló tún sọ yẹn sí.
Ṣé ìgbà tó wó dé, ṣé kí n má gbádùn ni? Hey, ìwọ Ọlọ́run, ẹ ọkọ mi Adétúnjí Ọlárẹ̀mú, má má sùn lọ́rùn, ẹ má má jẹ́ kí nǹkan má bàjẹ́.
Good afternoon, sir. Ṣeun, kí ló ṣẹlẹ̀? What is the problem?
Mr. Bayo náà wá láàárọ̀ yìí, wọ́n wá sọ́fíìsì láàárọ̀ yìí, wọ́n dẹ̀ lé everybody dànù. Wọ́n sọ pé àwọn ò gbọ́dọ̀ rí anybody ní ọ́fíìsì.
Ah ah, Bọ́ládélé, ìwọ sọ fún pé pọ̀ tó yìí náà.
I'm very sorry, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir. Nǹkan tó ti wá worst jù bẹ́ẹ̀ ni pé wọ́n bọ́ ṣe dé, gbogbo àwọn customers tí ó wà ń bẹ̀ ní Uncle Bayo, wọ́n embarrass gbogbo wọn gan ni, sir.
Oh my God. Okay, ẹ padà sọ́fíìsì. I will join you in a jiffy.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má ẹ̀ka padà sọ́fíìsì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sir, because bóyá dé ọ́fíìsì láàárọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò gbọ́dọ̀ bá anybody ní bíbá yìí, pé táwọn bá bá wa ní bíbá yìí, àwọn máa arrest everybody, páwọn òbí wa dẹ̀ máa fojú sunkún wọn. Ẹ jọ̀ọ́ sir.
Ah ah, ṣó pọ̀ tó yìí ni?
Ó jù bẹ́ẹ̀ lọ sir.
Okay, ìwọ, ẹ máa lọ́lé. I will get across to Ṣeun. Ó máa sọ bàtẹ́ máa resume padà sọ́fíìsì. Sit down, I will join you.
Ah, look here. Kí ló tó ń pariwo báyìí? Kí ló fa gbogbo eléyìí? Ǹjẹ́ ọmọ ibi tó wà tọ́? O lè ń sọ̀rọ̀, mo fi ẹ́ bí mo rò pé àgbàlagbà ní ẹni náà. O ń ṣe pé gbogbo àwọn eléyìí, o lè ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀. You keep repeating the same thing. A lè ń sọ fún ẹ, o lè tún dákẹ́.
I am very sorry, sir. I am very, very sorry, please. Ẹ má bínú, kò jọ bí pé mo rude, but mo mọ nǹkan tí mo ń sọ. Mo mọ nǹkan tí mo ń wí dáadáa. Ṣó tí ẹ̀yin sìn? Ẹ má bínú pé bí a mo ń tẹnu mọ́rọ̀ o. Mo máa continue láti máa repeat nǹkan tí mo ń sọ ni. Torí pé mo mọ nǹkan tí mo sọ. I know what I'm saying. This is my money. This money is my money. Owó mi ní. Èmi ni mo ní. Mo mọ tí mo sọ bí òkè ẹ wò, ẹ má respect mi mọ́ o. Gbogbo eléyìí tẹ́ ń ṣe, ẹ má respect mi. Ẹ dá mi padà síbi tí màá wà. Mo mọ tí mo wí. Mo mọ̀.
Sir, with due respect, sir. You see, àwọn ni ẹ̀gbọ́n wa àgbàlagbà. Èmi ni last born. Mi ò dẹ̀ rí wọn báyìí rí. Sir, ẹ rántí question tẹ́ bi wọn, wọn ò tí ì dáhùn question yẹn dì sí. So mo tún fẹ́ kẹ́ padà sí question yẹn, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi, Bọ̀dá Báyọ̀, pé owó tí wọ́n ń sọ yìí, ibo ni wọ́n ti rí owó? I just wanna know.
You must, no, it's not even must. You are very stupid. Orí ẹ ò pé fún tó sọ yẹn. Orí ẹ dàrú fún tó sọ yẹn. Ó ṣí èrè mi lọ bá sọ pé mo ti lọ́wọ́ mi.
Ó ti tó báyẹn, ó ti tó báyẹn.
Ó lè tí èmi mọ́ ẹ fọlọ́pàá wá arrest èmi.
Ó ti tó báyẹn, please. Ó ti tó báyẹn.
Sir, the question, sir, pé bo náà ti rówó ẹ̀ tí kì wọ́n.
Orí ẹ ò pé ni mọ́lẹ́bí ni mo ní.
Báyọ̀, Báyọ̀, be careful.
Sorry, sir.
Ẹ ṣé gan, sir. Mo really appreciate effort yín lórí case yìí. But ẹ bá mi warn wọn gan. Mo mean ni pé kẹ bá mi warn wọn gan because kó bá tó repeat the same thing, màá make sure pé bá mi lock wọn mọ́ cell, and from the cell wọ́n máa padà lọ síbi tó ti wá.
Èmi. Ìwọ, wọ́n máa kọ́ mú èmi padà lọ sínú cell. Wọ́n fẹ́ mú èmi padà lọ síbi tẹ́mi tí mo ò ń pè mí lẹ́lẹ́wọ̀n.
He even made a mistake, bro. Kò ṣe cell ẹ máa lọ, ẹ máa padà sí prison.
Dáná! Ẹ wọ́n ọmọ tó sọnù nígbà tí wọ́n primary school tó jẹ́ kọ́mi ni mo rí ẹ. Olórí burúkú yọba ti sọnù. Èmi prison.
Hello?
Èmi prison tẹ́ wọ́n mi.
Hello? Hello? Hello?
Ẹ wọ́n kan tó bá mi sọ lórí owó mi.
Báyọ̀! Báyọ̀! Ẹni àpọ́nlé ni o, mò ń kún ẹ lé ni o.
Lórí owó mi.
Hello?
Beat a woman and go to prison. Beat a woman and go to prison.
Báyọ̀! Mò ń kún ẹ lé ni o.
Lórí owó mi, for God's sake.
Ẹni àpọ́nlé ni.
Lórí owó mi, for God's sake.
Hello?
Ọjọ́ lórí owó mi.
Please come over, come over, come over.
Tani come over?
Come over.
For what? You! Ó jẹ́ ìmọ̀ pẹ̀kẹ́ bá mi bẹ̀rẹ̀ bá mi sọ̀rọ̀.
Take him out, take him out. Oh yeah, take him out.
What is it? What is it?
Oh yeah, out, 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 out.
Okay, no problem.
Out first.
No problem.
Ah, wá, kí ló ṣe yín náà? Ẹ mọ̀ pé ibi tó ti ń bọ̀ yẹn ó ti wà affected.
Thank you so much, sir. God bless you. Brother Tobi, what did I tell you?
You said it.
Mo sọ ta, mo sọ̀rọ̀ yìí níwájú Ọlọ́run àtẹ̀yìn. Mo ní pé Bọ̀dá Báyọ̀ ti ní mental problem.
Ìwọ náà má tún sọ yẹn, wèrè báwo.
Ẹ wo bó ṣe yẹ, wọ́n gbọ̀n.
Ṣẹ́rí n tó kù sí ni pé ẹ̀yin lẹ máa máa calm ẹ̀ down. Ẹ̀yin ò tún ní máa gbé ní kólekóle bẹ́ẹ̀ yẹn mọ́.
Ìwà tẹ̀ wò dá, ìwà tẹ̀ wò bójúmu rárá, kò ń ṣèwà tó yẹ kẹ́ máa wù. Lóòótọ́ ta bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Gbogbo wa la mọ̀ wípé Báyọ̀ ní lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe wá kóra yín lọ sí police station yìí, ṣé Ló bójú mu.
Màámi, ìyẹn ni kẹ́ máa sọ. Níbo lẹ́yìn wà ìgbà tẹ́gbọ́n mi ṣe rádaràda kiri tọ́lọ́ ti ilé iṣẹ́ pa?
Ẹ ṣé o.
Sọfẹ́ bá lè ṣẹ́ mọ́ wá lórí ni.
Tó bá máa bàjẹ́ kó bàjẹ́. Kò yẹ. Wọ́n ló lójú òtún wá ní lajúlẹ̀ kójú ẹ̀ bàjẹ́. Ohun tó wà nílẹ̀ èmi ni mo ní. Àtòkè àtilẹ̀ èmi ni mo ní. Wọ́n bí wọ́n ní tí ọmọ ò bá bá ìtàn, ó máa ń bàrọ̀ bá ní. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo ìbéèrè tẹ́ ti ń bi mí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ti ń bi mí léèrè, ṣebí torí ẹ̀ lè ṣe gbé mi lọ sí police station ní ọ̀ṣẹ́ problem àti dójú màmí ń sìn. Màmí, ẹ sọ fún wọn bí ọ̀rọ̀ ilé ìṣe jẹ́, ẹ sọ fún wọn sìn.
Màámi, ẹ ní sùúrù.
Bí ọ̀rọ̀ gbogbo nǹkan tí wọ́n dúró tì tí wọ́n pariwo lé lórí bó ṣe jẹ́, ẹ sọ fún wọn.
Bó ṣe jẹ́ ẹ̀ gangan ni mo fẹ́ gbọ́, òun dẹ̀ ni mo fẹ́ mọ̀ nísìn.
A fẹ́ gbọ́, ẹ sọ, a fẹ́ gbọ́.
Impact yín gangan lórí ọ̀rọ̀ iléeṣẹ́ àti owó, òun gangan ni kẹfẹ́ ní ara yín sọ fúnra yín. Ẹ má fèsì, màámi.
Ilé iṣẹ́ kéré o, impact mi gangan lórí ọ̀rọ̀ ayé ẹ àti dìdìrìn tó jókòó yìí, òun ni kò béèrè.
Ẹ wo.
Ṣó ti yẹ?
Bùrọ̀dá Tóbi, let's just forget about everything.
Màámi rè kán bẹ̀rẹ̀ sí ní sọ ibi tẹ́ ẹ bá sọ ní tẹ́ ẹ bá rántí mọ́, ẹ jẹ́ kí n sọ fún wọn.
Màámi, ẹ wò, ẹ fọkàn ara yín balẹ̀. Eléyìí ò kì í ṣe pé èèyàn kan ní mental problem àbò ní psychological problem. This is what they call act of wickedness. Ẹ̀gbọ́n mi, you are wicked, ẹ burú, ẹ heartless, you are wicked.
Yes.
Deborah.
No, Rachel ni.
Deborah.
Ẹ rò bí ẹgbẹ́ tí mo máa bẹ̀rù mi bẹ̀rù yín.
Mi ló bá wí. Wọ́n mi, mami, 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 mami,
Kí ló fi ṣe fún mi?
Àbúrò yẹn lé.
Mami.
Mami! Mami!
Mami.
See what you've done! See what you've done! See what you've done! See what you've done! Mami!
Ẹ pẹ̀lẹ́ mà. Mr. Tobi, ẹ̀yin ni màá fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, máa fẹ́ kí mummy kí wọ́n rest dáadáa. Gbogbo ọ̀rọ̀ tí a fẹ́ bá mummy sọ, ẹ má jò kọjá 5 minutes torí wọ́n nílò láti sinmi. Wọ́n aṣọ yín tó bá máa fi di àárọ̀ ọ̀la, màá ti discharge wọn. Okay?
Thank you, doctor. Thank you very much.
Mummy, ẹ pẹ̀lẹ́.
Báwo dẹ̀ lára yín sìn?
Mo ti get better.
Ẹ pẹ̀lẹ́, màmí.
Get better díẹ̀ díẹ̀. Ẹ̀gbọ́n yín kọ́?
Mi ò mọ ibi tó wà o.
Má ṣe. Irú tètè fi sọ̀rọ̀ ayé tọmọ ìyá Haúsá báyìí. Ẹ dẹ̀ ṣàánú mi. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún yín o. Mo tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ gbà pé bó ṣe rí nìyẹn. Báyọ̀ ò sí bí báyìí o, ṣùgbọ́n elédè wà bí. Báyọ̀ ló ní gbogbo owó tà ní lóòótọ́.
What?
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ni, bíi ti báwo?
Are you okay with this, sir?
Oh, yes, I'm okay.
Oh, food is ready, sir. Can I bring it, sir?
No, when I'm ready for the food, I will let you know.
Okay, sir.
Ah! Ah. My baby is back.
My dear, ó jàre.
Ṣàlàfíà ni, pẹ̀lẹ́.
Ó ga jù. Ó le jù.
My baby is back.
Ó le jù.
That's right.
Ọ̀hún dùn. Ó dùn gan-an. My dear, I'm fine.
How are you? Báwo ni? Pẹ̀lẹ́.
Ah.
Báwo ni?
Òun dùn.
That's right.
Ó dùn. Ah! Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní béèrè yín.
But ó yẹ kó sọ fún ọ pé mi ní lè wá.
Ẹ àwọn náà ti understand, wọ́n ti understand. Ah, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n láwọn ò fẹ́ ṣe rẹpẹtẹ, ìwọ̀nba tí wọ́n ṣe náà, ah, my dear, owó lẹ ná, Owó lẹ ná lágbára Ọlọ́run, iná ò ní tán owó wa. Ọlọ́run ò ní ṣe wá lólówó èṣì.
Àmín. Òṣè òjò ṣá.
Mo jó o.
Òjò bí olówó àbòjò bí tálíkà?
My dear, mo jó bí olówó ni.
Òjò bí olówó ni.
Bẹ́ẹ̀ ni.
Sí, 4 days ago, nígbà tí mo sọ pé mo down, tó ní ká pe medical doctor wá kó wá examine mi, tí mo ní kò ń ṣọ̀rọ̀ hospital, àbí mo jó bí olówó yẹn ló fa problem sí mi lára. Bẹ́ẹ̀ ni. Ẹ my dear, mo wà ní mood lénìí ni mo ṣe ní kí n sọ fún ẹ. The next 2, 3 minutes tí mood yẹn bá ti kúrò, mo lè má lè sọ mọ́ láyé láyé láyé.
Kí ni mo ń gbọ́?
Sórí gbogbo story tí mo sọ fún ẹ nípa bá a ṣe rí owó tá à ń lò yìí, mo parọ́ fún ẹ ni.
Ẹ my dear.
Bẹ́ẹ̀ ni. Gbogbo bá a ṣe ní owó tá à ń ná yìí títí di òní yìí, owó Báyọ̀ ni.
Báyọ̀?
Báyọ̀ ló lówó.
Báyọ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi?
Bẹ́ẹ̀ ni.
Lóde gbogbo owó tá à ń ná?
Owó Báyọ̀ ni.
Kí ló ṣe ṣẹlẹ̀?
Good. Ó ní nígbà tí àwọn olè wá rob ọ̀gá wọn yẹn, àwọn olè yẹn gbé báàgì owó yẹn, wọ́n jù kọjá níbi tí Báyọ̀ sá pamọ́ sí. But unfortunately, ìgbà táwọn olè yẹn ń lọ, wọn ò rí báàgì yẹn. Bí wọ́n ṣe lọ tán, ló gbé báàgì, ló wá gbé fún mi. Ó wá sọ fún mi kí n jọ̀ọ́, kí n má jẹ́ kẹ́dà Ọlọ́run kankan kó mọ̀ nípa owó yìí yàtọ̀ sẹ́mi àti òun.
Tèmi náà.
But ká invest wisely.
Tèmi náà ẹ sọ kókó fún mi.
Ẹjọ́ tí n bá sọ fún ẹjọ́ yẹn, kí ni solution tó fẹ́ ṣe sí pẹ̀lú bó ṣe ń ṣe yìí?
Báyọ̀, ọmọ mi máa wà torí owó ló ṣe wà ní àtìmọ́lé tó wà.
Farabalẹ̀, farabalẹ̀. Báyọ̀ ló lówó. Àdúrà ní ká máa fi ràn lọ́wọ́ kó ẹ̀ má dẹ̀ parun, that's all.
Báyọ̀ ló ní owó.
Ọ̀wà rí ń sìn. Ní gbogbo ìgbà tí mo bá ti rántí wípé owó Báyọ̀ là ń ná, pé Báyọ̀ ló lówó, ẹni tó dẹ̀ lówó wà ní prison yard, ni mood mi máa ń dáhùn. Jọ, dókítà wo ni mo fẹ́ pè pé kó wá treat mi kí nǹkan yẹn lè kúrò lára mi? Àáfàá wo ni mo fẹ́ sọ pé kó jókòó sórí awọ kí nǹkan yẹn lè kúrò lọ́rùn mi? Àbí wòlíì wo mo fẹ́ kúnlẹ̀ síwájú ẹ̀ tó fẹ́ ṣe prayer fún mi pé kí n má lè rò mọ́? Sórí pé moral burden ni, Ọlọ́run nìkan ló lè gbàkóso. My dear, owó Báyọ̀ ni o.
Màmí, ẹ má gbé yẹn wá rárá rárá. Sọmọ ekele pé mi àtàbúrò mi ni. Kí bàbá wa tó kú, wọ́n ti ṣàlàyé bí ọ̀rọ̀ owó ṣe jẹ́.
Daddy, next birthday yín, India láti máa lọ ṣe.
Why India?
Because a lot of people tó máa fẹ́ gbé bàbá wọn lọ ṣe birthday máa lọ sí America, London, Dubai, Paris. I want somewhere special, and India is a beautiful place.
It's okay. Wo, bó jẹ́ Singapore, bó jẹ́ Indonesia, ẹ ṣàgbé sọ́kọ̀ kẹ́ máa tì mí lọ, àbí ẹ ṣáà ra ticket fún mi kí n jókòó first class.
Ẹ daddy, ẹ má bínú sá, mo ní question kan tó fẹ́ béèrè lọ́wọ́ yín tó máa ṣe mí kàyéfì gan.
Please go on.
Is there any other thing you want to tell us about this money tí ẹ sì sọ fún wa? Because mo rántí bí a ṣe bẹ̀rẹ̀.
Well, bó ṣe rí gangan ni mo sọ fún yín yẹn. But ìkan tó kù tí mi ò fi kún òun ni wípé àwọn òyìnbó tí wọ́n wá ra ilẹ̀ yẹn lọ́wọ́ mi, wọ́n dictate raw gold lórí ilẹ̀ yẹn. Ìyẹn ló entice wọn tí wọ́n fi sáré kówó yẹn wá. That's all.
Daddy.
Yes, dear.
Raw gold.
Raw gold.
Ah, lórí ilẹ̀ wa tata years back. Ah, Daddy, ẹ mọ gold ni.
Mo mọ silver, mo mọ diamond, mo mọ bronze tó ń gbà ní World Cup.
Daddy, bọ́ ó yẹ kí ẹ máa fọ̀rọ̀ lọ́yàn. Gold is gold. Ẹ àbámá tàn án.
Deomi, do you remember what poverty is?
Sir.
Kéèyàn jí láàárọ̀ kó má rí n tó fẹ́ jẹ, kó má ní hope tọ̀sán, kó má ní hope òun fẹ́ jẹ lálẹ́. Look, let me tell you something. Ní àsìkò tí wọ́n wá ra ilẹ̀ yẹn lọ́wọ́ mi, right?
Tí wọ́n bá sọ pé àwọn fẹ́ san ₦250,000, màá sáré tà, màá tún tà tí ò ṣe tèmi mọ́, because poverty is eating deep into the family. Àdúrà tá a máa gbà as your no contribution ni pé ká máa gbàdúrà kí nǹkan yẹn má padà mọ́, kó máa lọ síwájú, kó máa lọ síwájú. That's just it.
Daddy, olórí àdúrà náà lè ti ṣe yẹn. Ní agbára Ọlọ́run, a ní padà sípò àná.
Àmín. Ẹ wo, ṣé wọ́n ti append the signature ẹ sí orí document yẹn?
Yes, I've done everything.
So ẹ má gbé yẹn wá rárá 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 lọ́wọ́ yìí ni.
Ẹ wò ó, ẹ jókòó ara yín jẹ́ láàárín èmi àti bàbá yín láti jíjọ́ mọ̀ wípé ẹ̀dá kan ò gbọ́dọ̀ gbọ́rọ̀ yìí lẹ́nu wa. Ó ní ó jẹ́ ká ti sọ Báyọ̀ ló ní owó. Ṣé bàbá yín tẹ̀ ń sọ wípé ó ta ilẹ̀ ló fi rówó nígbà tójú pọ́n igun tíyà ń jẹ wá, tó mọ̀ pé òun délẹ̀, kí ló dé tí ò ta nígbà náà?
Ẹ wo, ẹ wo, ẹ wo, màmí, ẹ wo, ẹ má wulẹ̀ pretend. Kò sí nǹkan tó ṣe yín torí wọ́n ti náà máa discharge yín láàárọ̀ ọ̀la. Àwọn kọ́ náà lówó. Ẹ kàn ń try láti support wọn ni. Ẹ gbàgbé, ẹ kàn ń try láti support wọn ni torí nǹkan tó ti go through. Ẹ fi pé wọ́n ti go through hell, kò dẹ̀ sí nǹkan tí àwa náà go through nǹkan psychologically. Ẹ kàn fẹ́ support wọn ni bóyá nítorí nǹkan tó ti go through. Àwọn kọ́ náà ní, àwọn kọ́ náà lówó. Ṣé bọ́ ṣe màmí.
Mami.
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 Mami. Mami.
Mami.
Mami.
Mami. Doctor.
Mami.
Doctor.
Kai now. Mami. Èyí. Mami. Mami. And where is the doctor? Doctor! Mami. Mami. Please, mommy, please don't do this, please, please. Please, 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 please.
Mami.
Please. God, please, God, please, God, please, God. God, please, God, please. God, please, please.
Doctor, what's happening?
Ẹ jẹ́ ká máa lọ.
Lọ síbò.
Ẹ jẹ́ ká máa lọ.
Doctor, please, what's going on?
What happened to my mother?
Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ rí mi nínú ọ́fíìsì.
Doctor, please, mommy.
Ẹ jẹ́ ká máa lọ.
Doctor. Mommy, please. Mommy, mommy, please, mommy, please. Mommy, please, mommy, please, please. Enjoy, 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 my boy, please. Mommy, please, mommy, please, mommy, please, mommy.
Wá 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 mi. Láyé láyé jẹ́ kó má kí mi, àwọn tó padà. Come, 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 call all of them for me. Come, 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 come. Ẹ jọ síbẹ̀, ẹ wò fẹ́ wá wọ̀n yín ni láti èní lọ. Ẹ ṣé báyìí mọ́, ẹ lọ kó ẹ̀rí yín sí. Kẹ̀kẹ́ náà tó fi space.
Ẹ sà, kí la ṣe sà?
Come on, go down, I'm talking, you're talking.
No, sir, sir, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Come on, go and pack your things. Mo sọ̀rọ̀ sọ. Kí n tó ka three, kẹsì mi sọ pé kó o gbọ́ ẹrù yín tán. Ìwọ, mo wá wọ̀n ẹni kí bá ti ń bọ̀ next time, padlock mẹ́ta ni màá rà wá sí báyìí. Màá dẹ́ mi sọ pé mo ti bí báyìí pa because mo ò rí usefulness ẹni ibà. Màá wá wo bó ṣe ń sọ pé wọ́n ló ní everything yẹn, ojú ẹ̀jẹ̀ màá já.
Tóbi.
Don't top me.
Tóbi.
Don't top me. Kí lẹ́yìn tún ṣẹ́nu lé yẹn? Mo ní kẹ́ get out. Leave it alone.
Owó tá a máa ní, ọlá tá a máa ní, tí ò ní sí sinmi, tí ò ní sí fọkànbalẹ̀ tó bá yá, ẹ bá dákun màmá jẹ́ àwa mọ́.
Èṣù bèlèké ń ṣọmọdé yìí o.
Ẹ̀gbọ́n ni, kí ló dé tẹ̀ ń wúwà bí ọmọ ìyá Haúsá? Àtọ̀tún àtòsí yín tẹ́ ya ilé títí dídì. Tírò mi bá yín sọ̀rọ̀, tí mo bá yín sọ̀rọ̀, tí mo sọ̀rọ̀ tì. Ẹ wo eléyìí ni máa sọ tí kì í ṣe tí kú, kì í ṣe tàrùn, àmọ́ tí mo sọ tí ní bá yín sọ̀rọ̀ mọ́ ni. Ọ̀rọ̀ baálé ọ̀ṣẹ̀kẹ̀ ni wọ́n sì fi ní fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Baálé ọ̀ṣẹ̀kẹ̀ kì í rorí, ó sì ń jòbì. Ó wá máa ń sọ̀rọ̀ pé tóun bá bá yín sọ̀rọ̀, á ní kẹ́ ẹ gbọ́. Á ní wọ̀nsá tẹ́ ẹ bá gbọ́ yóò dùn òun o, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ inú òun ó dùn. Ṣé ẹ rí i pé òwe ńlá ni? Ìdí ni pé tẹ́ ẹ bá gbọ́ tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ẹ wà ní baálé ọ̀ṣẹ̀kẹ̀ sí ìwí o.
Mo sọ pọ́rọ̀ tí ń bá yín sọ lónìí yìí, mo tún bá yín sọ̀rọ̀, mo tún bá yín làjà mọ́ nínú ilé yìí o. Àtìyá àti bàbá yín lọ́nà ọ̀run, wọ́n ṣiṣẹ́ ajé sílẹ̀ fún yín tó yẹ kínú yín máa dùn kẹ́ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ̀ máa kóra yín mọ́ra báyìí.
Daddy, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you so much. Ẹ ṣé. Ọlọ́run àpọ́n yín lé. Agbáyín adalẹ̀ lágbára Ọlọ́run. Akóni síta làwọn ọmọ yìí. Akóni síta ò ní wọn. Ní ìsìn báyìí ń sìn, á dàbẹ̀ ní pé aláṣejù ni mí àbí? Lórí nǹkan tí mo mọ̀, nǹkan tí mo sọ. Ẹ wo, ẹ bá mi bí dìdìrín léèrè. Ẹ béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó fà á tó fi sọ wípé òun fẹ́ tilẹ̀kùn lé mi. Ó fẹ́ tilẹ̀kùn lé mi, àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi tó bá mi ṣe, ó tún lé wọn dànù. Ẹ bí léèrè pé kí ló fà á. Ẹ wo, ẹ̀yin àgbàlẹ̀ sọ pé tó bá dojú ṣúṣu, tó bá dojú ṣúṣu, wọn ní fùrọ̀ àlà. Tí fùrọ̀ ọ̀rọ̀ yìí tó bá wà là síta, tó fẹ́ yàn báyìí tí gbogbo èèyàn ń wo fùrọ̀ ọ̀rọ̀ yìí, ha! Kò sí anybody níbi tí agbára ẹ̀ máa ká ọ̀rọ̀ yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wo sọ orí ẹ.
Ẹ wo, kì í ṣẹjọ́ ẹ̀ nígbà tí mi ò tí gba lẹ́sẹ̀ lójúkójú ẹ̀ yíbò.
Like seriously, obìnrin lẹ máa ń lẹ̀dí mọ́.
Kéèkì.
Grandpa, ẹ má bínú jáàgùn.
Tí n bá tún gbọ́ pínpín ju èmi tọ́lọ́run fún ọ lọ, ẹ wo ohun tí mo fẹ́ sọ yìí. Àgbàlagbà ni wọ, tọmọdé bá ń sọ ọmọdé kágbà ọmọ ṣe bí àgbàlagbà. Mo fọlọ́run bẹ̀ yín. Ṣé kí n dọ̀bálẹ̀ fún yín?
Ah, no sir.
Ẹ má jẹ́ ń gbọ́rú ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ yọ̀ǹda ìwọ ẹ̀gbọ́n fi ṣoṣùn fi para.
Daddy, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Ẹ ṣé sir.
Ó dáa fún.
Ẹ ṣé sir.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ síbi tí mo sọ fún yín.
Ẹ jẹ́ ká jọ rìn.
A lè jọ rìn báyìí ń sìn, bọ́tà máa tó jọ rìn, kò ní pẹ́ rárá. Àmọ́ ní àsìkò yìí, ẹ bá wọn sọ ètò ìjọ tọrọ nù.
Káàdì.
Gbẹ́sẹ̀ yẹn tóbi.
Ìrẹsà fèrèsé ní bára rẹ̀ ṣàánú.
Ẹ ṣé daddy.
Wọlé ìwé kó sẹ́mi ní yàmọ̀ jẹ dára.
Grandpa, ẹ má dé ẹ̀gbọ́n mi lóhùn. Wọ́n láwọn ti pọ̀ jù, èyí bó ṣe ń jókòó tó ń ṣe ẹsẹ̀ tó ń ṣe báyìí. Wọ́n máa ṣe bíi pé àwọn nìkan ni. Kí ni ìyá gbogbo wa la ní right sí? Ẹ má dá wọn lóhùn.
Má nù mí, mo máa jẹ òòrọ̀ ọgbọ́n tí mo ra fún yín. Ó bá ń gbọ́ àpabò àpabò, mo rọra ń pa àbò ni.
Grandpa. Grandpa. Anyway, ṣé foodstuff ní ṣìkò àti àwọn provisions?
Mo fẹ́ gbẹnu bà kó má dàbí pé mo yára jù. Ó ti tán.
Tó bá ti di ìrọ̀lẹ́ wọn máa kó wa.
Ẹ káre, ojú ò ní tì í.
Àmín sir. Ẹ ṣé gan sir. Ẹ pẹ́ fún wa sir.
Àdúrà yín ó gbà.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kò tọ́pẹ́.
Lágbára Ọlọ́run àgbà yín á dalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé gan, ẹ dẹ̀ kú àbẹ̀wò.
Orí iṣẹ́ mi mò ń ṣe. Bó o kí mi, o kò jẹ́ dandan torí iṣẹ́ àwọn baba ńlá wa nù. N gbọ́dọ̀ gbàgbé wọn. Mo tún ohun tó rórí wọn ṣe nù. Kò rí ọ̀rọ̀ tiwa àwọn àbúrò ẹ̀ tí mo wá ń sọ. Mo fẹ́ kó o dákun, kó o mọ̀ hùwà àgbà. Fi wọ́n lẹ̀ sáyé tiwọn. Ìwọ náà dáyé tiẹ̀ mú. Torí wọn ò fẹ́ kẹ́ ẹ mọ́ jà nígbà ogbó. Òní ìjà, ọ̀la ìjà kò ń bí òun dáadáa. Ọmọ tó ń wò ó, wọ́n ti ní kúńkúṣì owó lọ́wọ́, bàbá ńlá owó ń bẹ lọ́dọ̀ wọn. N kò sì fẹ́ kí wọ́n máa lo owó burúkú lé ọ lórí. Ó mọ̀ pé ẹni tá a bá ti jù lọ, a ti jù lọ́nu. Ẹni jù ni ló lè jù nínú. Tẹ́ ẹ bá múra yín lóṣooṣù ọwọ́ báyìí. Ah! Èmi mọ̀ wípé àwọn náà tí wọ́n ń ṣe kọ̀kọ̀kọ̀ sí ọ, nígbà bá mọ̀ pé o tẹríba níwọ̀n bá tiẹ̀. Kì í ṣe pé ní kó o di gbẹ́ndẹ́ abẹ́ wọn o.
Ọ̀rọ̀ yín tiẹ̀ ti yé mi.
Wàhálà tí tó bẹ́ mi tí mò ń ṣàlàyé fún ọ nù. Kó o má bàa fa wàhálà mọ́.
Burúkú owó wà lọ́wọ́ wọn.
Ah! Ọmọ mi, wọ́n ní bàbá ńlá owó. Má sì ń gbọ́ ṣá o.
Ẹ náà ní pé kí n tẹríba fáwọn àbúrò mi kí n lè rọ́nà lọ.
N fẹ́ kó o sì ń gbọ́. N ò ní kó o tẹríba fún wọn. Àní kó o má gùn wọ́n gànàgànà. Kì í ṣe pé àwọn aláṣẹ ilé o. Àmọ́ gẹ́gẹ́ bí kúńkúṣì.
Pé change wà lọ́wọ́ wọn.
Ìwọ náà wọn kò kú forí ẹnu mú. Wọ́n mọ̀ pé olówó kò sí wọn olówó lè ṣe fún yàn. Olówó ní gbákejì Olódùmarè o.
Filẹ̀. Kí lẹ máa jẹ bàbá?
Wọ́n tàtà lálọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àbúrò ẹ̀ náà bẹ́ẹ̀ wọ́n ń ṣe sí mi.
Bọ́lájí! Bọ́lájí!
Sir.
Ẹ ǹlẹ́ Bọ́lájí,
Bí bàbá lè rè pé kí ni nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Kí lẹ fẹ́ jẹ, sir?
kí lẹ ní?
A ní.
Ó dà gbọ́, ẹ ní bọ̀kọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹran ẹ̀gbẹ́ ńkọ́?
Ó wà sà.
Ṣé ọ̀yà àbí tùkù ntẹ́ bá rí nínú gbogbo ẹ̀ náà ni. Ẹ ní àwọn ẹja olórí hàhàhà ti bí wọn.
Bẹ́ẹ̀ ni sà, ó wà sà.
Ẹja mímí ni èmi ìjókòó Èkó.
Ó wà sà.
Ẹ sì ní pọ̀nmọ́ kíká.
Bẹ́ẹ̀ ni.
Dákun, àmàlà ńkọ́?
Àmàlà wà sà.
Funfun àbí dúdú?
Èyí tẹ́ bá fẹ́ ni sà.
Dúdú dà, dúdú dà. Ẹ wá bá mi bu ọbẹ̀ hàn kó mu ní méjì méjì méjì. Ẹ ní pọ̀nmọ́ tó ká.
Bẹ́ẹ̀ ni sà, ó wà sà.
Yóò dáa fún ọ. Ah, ẹ bẹ́ẹ̀ tí ń rí. Mú pọ̀nmọ́ sí o, pọ̀nmọ́ náà méjì.
Okay sà.
Àmọ́ tibí náà méjì méjì méjì.
Yes sà.
Ẹ̀yin tí wà ń bẹ̀ tí kò ì ká bó ṣe ń wò tí bàbá mi gan òkà tó fi kú.
Ọlọ́run.
Bá mú wa, bá mú wa.
Ẹ mọ̀ kọ́ àti ẹ̀ ń bẹ lọ́ọ̀ ni. Àgàgà tó bá tó wá jọ́dọ̀ àwọn olówó lẹ́wà tí àwọn àbúrò mi á fẹ́ jù báyìí lọ.
Ah, mẹ́rin mẹ́rin lè mẹ́rin máa ń bèrè lọ́dọ̀ wọn. Bí n bá tún dárúkọ mẹ́rin yóò tó dìjà.
Wọ́n á tún fọtí sí i.
Ẹ̀jẹ̀ bí
Mò ń bọ̀ bàbá. Ẹ pẹ̀lẹ́, ilé yín lẹ́wà o.
ọjà rí ọ̀dà ọ̀dà, ẹ ṣeun. Ah, Ọlọ́run o. Ah, ọmọ òwú òdòdó apọ́nlẹ́sẹ̀ bí àlá.
Kò sí nǹkan kan, wàhálà dẹ̀ tún wà. Gbogbo nǹkan tí mò ń bá yín sọ lórí fóònù yẹn, ó burú ju bí mo ṣe sọ fún yín lọ. Thank God pé ẹ mọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ owó iná lọ́ọ̀yà kó tó di pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí mi kí n tó lọ síbi tí mo lọ. Mo lè padà dé náà, mi ò ní access sí nǹkan kan mọ́. Ó ní ìdí tí mo fi ṣe gbogbo eléyìí tí mo ṣe. Wọ́n ló kó kì í farapamọ́ fẹ́ni tó fẹ́ wẹ̀. Mo ṣe nítorí kí ìyà àti ìṣẹ́ kó lè kúrò nínú ẹbí mi ni. And thank God ló pórí bẹ́ẹ̀. Kó tó di pé bàbá mi kú, mo mọ adúrú nǹkan tèmi àti wọn jọ sọ, mo mọ ibi tèmi àti wọn jọ fi sí. Ó wá di pé mi ò ní access sí nǹkan kan nínú ilé yẹn. Àwọn àbúrò mi tún fi ọlọ́pàá gbé mi. Èmi fọlọ́pàá gbé mi nítorí pé mo lọ ti ilé iṣẹ́ pa púpọ̀ nọ̀nà kùnà. Ìyẹn owó mi, owó mi. Kókó nǹkan tí mo wá síbí fún, ó ní pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo tọ́lọ́run bá fún yín ní agbára pátápátá, ẹ jọ̀ọ́ ẹ bá mi lò láti lè gba owó yìí kúrò lọ́wọ́ wọn, láti lè gba owó mi kúrò lọ́wọ́ wọn. Ẹ wo mi ò kí ẹ o, ẹ lè gbà tán kẹ́yìn mú 30%, kẹ́ ẹ fún mi ní 70, mi ò kí ẹ, ẹ lè mú 50-50, ẹ jọ̀ọ́.
Ẹ Mr. Bayo, mo get àlàyé yín, àmọ́ n tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ǹjẹ́ kò tiẹ̀ ní proof kankan rárá, that is, bóyá written agreement kan wà láàárín ẹ̀yin àti bàbá yín nígbà tí ẹ fẹ́ gbé owó yìí fún wọn, tàbí kó jẹ́ wípé bóyá ẹ kàn tiẹ̀ record ìgbà tí ẹ fi ń gbé owó yẹn fún wọn láàárín ẹ̀ méjèèjì?
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, kí lẹ̀ ń sọ yìí? Báwo ṣé màá ní kí dáàdì mi máa tẹ̀ka pé mo gbowó fún wọn ni? Written agreement wo ló fẹ́ wà láàárín mi àti bàbá mi pé mo gbowó fún wọn, àti pé mood tí mo gbowó fún dáàdì gan kì í ṣe mood tí ẹnìkan lè mọ̀ wípé mo gbowó fún wọn. Àmọ́ tí ẹ̀ even sọ fún wọn wípé kọ́ má sọ fún anybody pé mo gbé owó yìí fún àwọn. Ọ láàárín mi àti yín ṣe bóun ni mò ń sọ yẹn mọ díẹ̀ ń pa ẹ̀, èmi mo ní.
Ṣe rí àlàyé tẹ́ ṣe sílẹ̀ yìí, ó máa le díẹ̀ o. Yes, torí pé gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé àwa lọ́ọ̀yà, a ò kí ń ṣe magician, and tá bá dẹ̀ fẹ́ defend case, a máa ń gbìyànjú láti ní concrete evidence tá bá fẹ́ defend any case in the court. Ṣe rí, tí a ò bá ti rí concrete evidence, ọ̀pọ̀ àwọn case míì tá bá defend ẹ̀, òun ló máa ń dàbí pé bóyá ó máa ń rí bákan, torí pé àti bend lọ sí àwọn ibẹ̀ yẹn, ó máa ń difficult díẹ̀. Ṣe rí, àmọ̀ràn tí èmi bá gbà yín ni wípé pẹ̀lú àlàyé tẹ́ ṣe yìí, ẹ má jẹ́ ká sọ wípé a fẹ́ lọ sí court rárá. N bá sọ fún yín wípé bóyá kẹ́ gbàgbé ń pa àwọn properties tó wà nílẹ̀ yìí, because tí ẹ bá sọ wípé ẹ fẹ́ lọ sí court pẹ̀lú àlàyé tẹ́ ṣe yìí, ó máa lágbára gan-an.
Lọ́yà, ẹ mọ Tóbi àbí Wùnmí?
Àwọn àbúrò yín lẹ́yìn sọ.
Àwọn àbúrò mi ni. Ó ṣe jẹ́ kán ti wá síbí gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ yín kó tó di wípé mo wá bá yín gbà yẹn fún case ọ̀dọ̀ mi nígbà yẹn kí n tó lọ. Mo mọ̀ pé smart, ẹ dẹ̀ wà articulate gan. Mo gbọ́ wípé kò sí case kankan tẹ́ ẹ handle tó jẹ́ pé ó bọ́mọ yín lọ́wọ́, ṣó ti yé yín sì yàtọ̀ sí tọ̀dọ̀ tèmi. Bọ̀tẹ́ jẹ́ ká fìyẹn lẹ̀. Ṣe rí lóbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo fẹ́ kí ẹ lo gbogbo àwọn nǹkan táwọn èèyàn mọ̀ mọ́ yín yẹn láti gba ogún ẹ̀ fún mi. Owó mi ni.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ correct impression kan lórí wípé bóyá àwọn àbúrò yín wá, wọ́n á fún mi lówó àbí nǹkan kan yẹn, kò sí nǹkan tó jọ. Èmi kàn ń jẹ́ kó yé yín pẹ̀lú àlàyé tẹ́ ṣe sílẹ̀ wípé tí a bá sọ wípé a máa padà sí court pẹ̀lú àlàyé yìí, ó máa lágbára gan. Yes, kò sí ọ̀nà tá a lè gbé gbà ju wípé Ó máa lágbára. That's just the bitter truth tó wà mẹ́.
Ẹ ò lè ṣe.
Ẹ má jẹ́ ká ṣe. The only thing tí mo tún believe pẹ̀lú ṣe ni wípé ẹ bá àwọn àbúrò yín sọ̀rọ̀ láàárín ẹ̀gbọ́n àti àbúrò. Mo dẹ̀ believe pé ó yẹ kẹ́ lè yanjú ẹ̀. That is it. So ẹ máa ní láti ro dáadáa, ẹ máa ní láti ronú dáadáa lórí ẹ̀. No problem, you're welcome. Okay.
I think the tiles are still okay. Wọ́n ṣì wà okay. Then àwọn POP yẹn náà, wọ́n ṣì wà intact, wọ́n are very very okay. Kò sí nǹkan tó ṣe wọ́n, but nǹkan tí mo kàn feel ni wípé a lè change painting yẹn, like the entire colour, ká lo nǹkan míì.
Anyway, iṣẹ́ yín ni, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó dáa àti nǹkan tó yẹ kí èèyàn ní láti change. Báyìí pé painting lẹ fẹ́ change ni, ẹ kàn yẹ kí n mọ colour sample tẹ fẹ́ change sí so that I will be able to choose my colour. Ah, daddy, ẹ má bọ̀ sá, ẹ
There's no problem with
Ọmọ owó òdùrú.
má bọ̀ sá. Daddy, daddy.
Ìrẹsà. Ọmọ fẹ̀lìsì ìrẹsà nú.
Ẹ kúrò rẹ̀ sá, daddy, daddy, ẹ rà sá.
Wọlé òwe kò sẹ́nu ní yàmọ̀dé lára.
Ẹ pẹ́ fún wa sá.
Owó òdùrú ọmọ ajígbé pé ṣeré.
Ẹ pẹ́ fún wa sá.
Yóò dáa fún ọ.
Ẹ̀hẹ́n, ṣé mo máa sọ fún yín lọ́fíìsì pé bàbá kú, bàbá kú. Ẹni tó kú fún mi ní bàbá lélẹ̀. Àwọn daddy lélẹ̀.
Yóò dáa fún yín o. Ẹ ṣé, ẹ ṣé, èmi lèmi kù fún ẹ ń bàbá. Ẹ bá ń gbọ́ eégún létí. Ẹ̀yẹ méjì èjẹ́ díẹ̀. Yóò dáa fún ọ. Ẹ èmi tiẹ̀ sì rò bí yóò sọ fún mi pé ìyàwó mi rèé o.
Ẹ rà sá. Ah, ah, daddy, ẹ ń kánjú ni sà. Ọdún yìí náà ló máa ṣe, kọ́dún yìí tó parí, ìyàwó alárinrin la máa ṣe. Ayé á gbọ́, ọ̀run á sì mọ̀.
Àṣẹ, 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 àṣẹ.
Ọlọ́run dẹ̀ nípa yín fún wa. Ẹ ṣé gan sà. Àwọn ni wọ́n fẹ́ bá mi wá wo ibi báyìí láti change paint. I need to change some things here. So àwọn oníṣẹ́ tí wọ́n nìyẹn.
Pé o tó fẹ́ kun ibí.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi rò bí òye ń kíkùn ni.
Ah, daddy, a máa kún.
Ṣẹ̀rẹ́ yìí tẹ́ bá ti ka ìwé báyìí, nǹkan ńlá lọ̀rọ̀ yín o.
Ah, ah, daddy, a máa change colour ẹ̀.
Ọlọ́run fàgbára yín kà.
Àmín.
Ẹ ọ̀dà ìwọ́dà mo fẹ́ rí ọ.
Okay, sir.
Ìrẹsà. Ó gbọ́, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Okay.
Ohun tí mo ṣe ń wá ọ kiri gan-an lọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ó sì fẹ́ fọlọ́run bẹ̀ ọ́. Torí pé mo wo ṣàkún ọ̀rọ̀ yìí, tó o bá fi ẹ̀gbọ́n rẹ lẹ̀, yóò sọ ọ́ lẹ́nu. Sórí àwọn tó bá ti lọ ibi tí wọ́n lọ yẹn, tí wọ́n padà wá, orí wọn báyìí kì í pé mọ́. Ó mọ̀ kó ṣeé ṣe yóò bá wọn gbá pàdé lọ́hùn, yóò bá wọn apẹ̀rẹ̀ pa. Ó tún lè ṣeé ṣe kó tí wọ́n ṣe. Kò yí ọ. Kìíní ó ti ta sí lórí. Ihun míì tí ó mọ̀ gan wọn ó kọ. Ìdí tí mo fi ní wá rí ọ lónìí gan-an nu, ó kànkàn ṣẹ̀ṣẹ̀ yọ sí mi. Báyìí pé ó yẹ ń ṣàlàyé fún ẹgbẹ́ jù lẹ̀ sípò ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín ni mo fa alájọ bí bẹ̀ yín. Ẹ rọra fílẹ̀ sáyé tiẹ̀ gédéǹgbé ẹ mọ̀ bá tiyín lọ. Kò kúkú dí yín lọ́wọ́, àbò dí yín lọ́wọ́.
Daddy, nǹkan tẹ́ ń bá mi sọ yìí àti tẹ̀ tí ń bá mi sọ tẹ́lẹ̀, kò sí èyí tí kò yé mi nínú gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo mọ nǹkan tí mo lè ṣe tó ju èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lọ, tó máa bí ẹ̀gbọ́n mi nínú, tí yóò dẹ̀ lè ṣe anything. Kò sí nǹkan tó lè bá mi sọ, màá continue láti ṣe nǹkan tó wà lọ́kàn mi ni.
Mo mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ mi lèmi bí yín. Ẹ gbàgbé ẹ. Ẹ fi gbogbo ẹ, ẹ fi yá mi.
Daddy, ẹ má worry, ẹ ṣé gan o, àgbà yín á dalẹ̀.
Àṣẹ,
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ti ń ṣe nínú family wa. Àgbà yín á dalẹ̀, ẹ̀yin dẹ̀ pẹ́ fún wa dáadáa.
àṣẹ o.
Àjọ ń lọ ní o, ṣùgbọ́n kẹ́ tó lọ, ẹ kí n bá yín mú àwọn kan. Ẹ gba ilé, kẹ́ fi ṣe owó weekend yín.
Ah, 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 lójoojúmọ́.
But ẹ ní sùúrù, màá tó gbé yín dání.
Ah.
Ẹ sà, ẹ rà sà. So,
Èmi náà, mo bá ràn lọ́wọ́, mo mọ̀ jẹ́ pàdé àgbákò gbogbo ibi tó ń bọ́ sí báyìí.
ṣùgbọ́n tiles yẹn, kó bá need ká change ẹ̀, ẹ ká change ẹ̀ because there is no time to be adjusting anything. Kó bá need ká change it completely, we can do that. Just let me have your quotation and we are going to get everything done.
Kí n kàn dákẹ́ bẹ́ẹ̀, kí n kàn máa wò náà lórí owó mi. Lọ́ọ̀yà sọ fún mi pé ṣé mo ní evidence tí mo lè fi proof? Ṣé mo ní nǹkan kan tí mo lè fi sọ pé mi mo ní? Kò sí. Àzìmá kan jìyà lásán. Àwọn ọmọ ẹ̀dẹ̀ ń gún mi gáragára. Ẹ wo bí tó fi mí sí.
Ó kàn mí lórí owó mi. Ẹ wo ibi tó ń gbé. Second city room tóbi. Ojú òdìndín ilé lọ. Ah! Mm. Okay.
Wọn burúkú yìí ni. Hello.
Ẹ̀rọ bàbá.
Hello Báyọ̀.
Ẹ̀rọ yọrí.
Báwo ni gbogbo nǹkan?
Mo ń wò bóyá ẹ lè bá mi organize irú meeting tí ẹ ṣe láàrin èmi àtàwọn àbúrò mi ní ilé àwọn dáàdì ẹ̀, bóyá kẹ́ tún jẹ́ ká ṣe mí rà. Gbogbo ìjà tá à ń jà yẹn ti mi gan ò nífẹ̀ẹ́ sí mọ́, mo máa ń sọ̀rọ̀ lórúkọ burúkú ni. Bóyá ká kàn jọ yanjú ẹ̀ láàrin ara wa.
Ah. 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 Ó káre, ó káre, yóò dáa fún ọ láyé. Ẹn tí mò ń fẹ́ gan-an ló ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bó ṣe rí náà ni.
Ọlọ́run ó sì wà pẹ̀lú ẹ. Alájọbí ò wà ní fi ọ sílẹ̀. Ah. Ah, eléyìí yóò ṣàrà ọ̀tọ̀ o. Ah, yóò yẹ ọ, yóò yẹ ọ. Àdúrà rẹ ó sì gbà. Ah, tí n bá ti dá a mọ́ lẹ́nu ní ìsìn tàbí wọ́n ló dá a mọ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni n ó ké sí wọn kó o fẹ́ rí wọn. Ọmọ ńlá yóò yẹ ọ, àdúrà yín ó gbà, gbogbo yín wọn ò ní fojú sunkún yín. Ó káre, ó káre.
Ẹ ṣé gan.
Ẹni ayé fún ọba jẹ́ gbọ́ alólówó làgbà kéèyàn fọlá fẹ́ni tí í ṣe tí ó wà ní Bíbélì gan. Ó ní ẹ fi ti Késárì fún Késárì, ẹ fi tọlọ́run fọlọ́run. Èmi mo ní kinní kan. Ló mọ̀ tó tiẹ̀ sì wà sọ Ọlọ́run ló máa ń bá rò bẹ́ẹ̀. Ìyẹn ò sì ní gbé fóònù. Ẹ̀hẹ́n, Tóbi Tóbi Tóbi, èmi bàbá ẹ̀ náà ni eégúnlé títí kàtìkà, èmi ni wọ́n pè ọ́ o. Ibi tá a fẹ́ gbin obì sí, Tóbi dẹ́ hù ń bẹ̀, kí ni wọ́n ní ká ṣe? Àmọ́ gbọ́, àmọ́ ba Yorùbá jẹ́, mo dáràn. Ẹ wọ́n látúnlẹ̀bẹ̀ ṣe, látúnlẹ̀bẹ̀ ṣe. Ẹ bùrọ̀dá yín ló pè mí, ó lóun fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ti rí i pé eyín mú jọ̀bẹ lọ. Ó ti mọ̀ pé àìgbàkìtì lọ́wọ́ onílẹ̀, kò sẹ́ni tí gbalẹ̀ bá fẹ́ lé lọ́wọ́ ẹni. Ẹ ló mọ̀ wọlé bọ̀. Mọ̀ wọlé bọ̀, àti wà ń bí. Ọ̀ àti wà ń bí, mọ̀ bọ̀, just come, just come. Ọ̀rọ̀ yes, yes, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Ah, ọ̀kàrẹ̀ ọmọ ọkọ ìrẹsà, ọmọ olówó òdòrú, ọmọ ajífẹ́pẹ́sẹ̀rẹ́, owó òrànró, àwí ìmẹ́nu kò ń tó.
Grandpa, Grandpa, please. This is not about Oriki. Ah, èmi níbi tí mò ń lọ. Àṣebáwọn náà sọ pé àwọn fẹ́ rí wa, olórí ẹbí àwa rí ẹ̀sán kan tẹ́ bá fẹ́ sọ.
Wọ́n jẹ́ ń gbádùn.
Ẹ wo bàbá, ẹ má ní kó dákẹ́. Gbogbo wa la ní important láti ṣe ní bíbá. Òun ṣáà lọ pé meeting.
Of course.
Ẹ kọ́ sọ̀kọ́ tó máa sọ ká get out kúrò bíbá.
Àwa níbi táwọn à ń lọ, kò ṣe pé bóyá ṣe ní à ń rìn kiri láti lọ máa tọrọ.
Ó ti dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá gbọ́n jù lọ ẹ̀ sálẹ̀ gọ̀ tó mi. Ẹ̀yìn mo sá ti. Ẹ́ ẹ́ tí o ó ti o.
Kí ni? Mo kú o! Mo kú o! Mo kú o! Mo kú o! Mo kú! Mo kú o! Yẹ́ẹ̀! Jésù!
Ọ̀gá mi, kò tí ì tú ọ̀rọ̀ bọ̀n, kò tí ì lè tó yìí. Property tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin kọ́ lẹ ní, but at this stage we are ready to give you everything.
Ẹ máa kó lọ o!
We give you everything.
Àbọ̀gbọ̀ gbogbo tó ṣe yìí o, ó jọ lójú gan o. Ẹni tí ó wà lẹ́yìn náà kì í ṣèwọ ló ní. Àwọn ọmọ tó ń ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn wọ́n sì ti fún ọ́n tiẹ̀. Àbẹ̀wò wa ni.
Ẹ mo kú o! Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ni Ọlọ́run mi àti Jésù, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ máa kó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa kó lọ. Ẹ̀gbọ́n mi, mo ti kú, ẹ máa kó lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sori burúkú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa kó lọ.
Ó ṣeni láàánú wípé ìwọ Ọ̀gbẹ́ni Báyọ̀ ó tún lè wu irú ìwà ìbàjẹ́ báyìí lẹ́yìn tó ti bá àánú Ọlọ́run pàdé. Àmọ́ ní báyìí, ilé ẹjọ́ ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ò ní àròjinlẹ̀ kankan rárá, ó ò dẹ̀ ṣetán láti ṣíwọ́ ìwà ìbàjẹ́ ní híhù. Ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí sọ ìwọ Báyọ̀ Àrẹ̀mú sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
As your lordship pleases.